How beautiful is your name, O Lord. How wonderful is your name, O Lord. How wonderful is your name. How beautiful is your name. How mightyful is your name, O Lord. How powerful is your name, O Lord. How wonderful is your name, O Lord. How wonderful is your name. How powerful is your name. How mightyful is your name, O Lord. How powerful is your name, O Lord. How mightyful is your name, O Lord. How powerful is your name. How mightyful is your name. How powerful is your name, O Lord. Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ayé wa o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ọmọ wa o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ilé wa o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ẹbí wa o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá. Ayérayé Ọlọ́run ọ̀rọ̀, agbẹ́ngà fìforúkọ yín, torí pé ọ̀rọ̀ ẹ lẹ fi ń yí ayé wa padà, ọ̀rọ̀ ẹ lẹ fi ń mú wa dúró níwájú ẹ̀yìn Ọlọ́run, ọ̀rọ̀ yìí pàápàá lẹ fi ń dá ọmọ gẹ́gẹ́ bí ọmọ níwájú yín, torí pé ọmọ tó bá ń gbọ́ ọ̀rọ̀ bàbá, bàbá máa ń sọ di ọmọ ẹyin ojú. Ó gbẹ́ngà pé nípasẹ̀ ọ̀rọ̀ yín tá à ń gbọ́, ẹ sọ àwa àtìlé wa di ẹyin ojú yín, ẹ̀ ń kà wá yẹ, ẹ̀ ń sọ ọ́ di èèyàn pàtàkì, ẹ̀ ń sọ ọ́ di ẹni ọ̀tọ̀, olú àlùfáà, ẹni pàtàkì. Agbẹ́ngà lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ̀yin Ọlọ́run, kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ó ṣé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, ó ṣé Ọlọ́run ọ̀run, ó ṣé ọba àwọn ọba fún àánú àtọ̀rọ̀fẹ́ tá à ń rí gbà láti sọ ọ́ di ẹyin ojú yín. Ògo ni forúkọ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá nínú ayé wa, nínú ilé wa, Olúwa ẹ dáríjì wá o, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. A fẹ́ wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín látòrí ìtẹ́ wa, Olúwa ẹ wá kọ́ wa. Ohun tẹ́ fẹ́ ká mọ̀ nínú ọ̀rọ̀ yìí, Olúwa ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Ìbùkún tó ń bẹ ń bẹ, Olúwa ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Ìtọ́ni tó wà ń bẹ, Olúwa ẹ kọ́ wa. Ohun tó yẹ ká tẹ́ fẹ́ ká mọ̀, Olúwa ẹ jẹ́ ká mọ̀. Olúwa ẹ darapọ̀ mọ́ wa. Àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Iná ẹ̀mí mímọ́ kó máa jò láàrin wa. Gbogbo àwọn tọ́lọ́run fẹ́ kó wá ṣe kíni, kó wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín, ẹ̀mí mọ́ gbogbo wọn pátá, Olúwa ẹ mú wọn wá. À ń tẹ́ fẹ́ fi ọ̀rọ̀ yín tú wọn sílẹ̀ láti dá wọn nídè, láti bùkún wọn, Olúwa ẹ jẹ́ gbogbo wọn farahàn láàrin wa. Àdúgbò pé ẹ ti ṣe, ògo ní forúkọ yín, torí pé akọ́ ipò orán ọ̀rọ̀ rẹ, ó mú wa lára dá. Nípasẹ̀ ọ̀rọ̀ tẹ́ fẹ́ rán jáde báyìí, Olúwa ẹ mú wa lára dá, Olúwa ẹ wò á sàn, Olúwa dá wa nídè, Olúwa ẹ ṣẹ́gun fún wa, ká lè máa yìn ọ́, ká lè máa gbé yín ga. Àdúgbò pé ẹ ti ṣe o, ògo ní forúkọ yín. Ẹ̀yin bàbá tí ń jẹ́ èmi ni, ẹ̀yin Ọlọ́run tí ń jẹ́ èmi ni, ẹ̀yin nìkan náà ni awí má yẹ̀hùn, àdàgbà má pààrọ̀ oyè, gba gbogbo ògo, ògo àtọ́lá kó jẹ́ tiyín, ìtìjú kó jẹ́ Sátánì. Àdúpẹ́ pé ẹ ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, a fẹ́ rí yín. Olúwa, ṣera yín lógo láàrin wa. Síríkà oríkà santòríkà ṣìmà. A sọ fún Ọlọ́run pé Olúwa, fẹ́ rí yín. Olúwa, ṣera yín lógo láàrin wa. Olúwa, ṣera yín lógo láàrin wa. Ìsíríkà oríkà símà oríkà sí oríkà ṣìmà. Múríkà sáríkà oríkà sí oríkà ṣìmà ká oríkà símà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọ̀rọ̀ tòní, a fẹ́ rí yín. Olúwa, sọ̀kalẹ̀ sáàrin wa, wá kọ́ wa látorí ìtẹ́ wa. Bí Màríà ṣe wà ní abẹ́ ẹsẹ̀ yín tó ń kẹ́kọ̀ọ́ lábẹ́ yín, àánú wá sábẹ́ ẹsẹ̀ yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, ṣé kí ni o? Wá kọ́ wa nínú ọ̀rọ̀ rẹ látorí ìtẹ́ wa. Àtẹ̀rí ọkàn wa ba lábẹ́ ẹsẹ̀ yín, Olúwa fúnra yín wá kọ́ wa. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àánú wá sábẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ yín ní wákàtí o. A wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín, ẹ̀mí mọ́ wá kọ́ wa, wá kọ́ wa, wá kọ́ wa. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé wa. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé wa ṣe. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó yí ayé wa padà. A fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ yìí lásán. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé wa. Olúwa, wá kọ́ wa fúnra yín láti orí ìtẹ́ wa. Ọ̀run ó yẹ wá kọ́ wa. Ẹ̀mí mọ́, Olúwa kọ́ wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa ṣí mi létí. Olúwa ṣí mi níyè láti gbọ́ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Bó ṣe wà nínú ìyá Isaiah 50 verse 4 yẹn, ó ní kọ́lọ́run kó ṣí wa, kó jí wa ní Ọlọ́run jọ̀wọ́ kó jí wa dìde ní kùtùkùtù òwúrọ̀, kó máa kọ́ wa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run. Olúwa ṣí mi létí, ṣí mi níyè, jẹ́ kí n máa gbọ́ bí akẹ́kọ̀ọ́. Kí ọ̀rọ̀ yìí kó lè sèso. Tí Ọlọ́run bá ṣí wa létí, tó bá ṣí wa níyè, ní ọ̀rọ̀ yẹn máa ṣe kí ni o, ló máa fà hàn nínú ayé wa. Ó ní Olúwa Jèhófà yóò fún wa ní àwọn akẹ́kọ̀ọ́ káwa kó lè mọ bá ṣe ń sọ ní àkókò fún aláàárẹ̀. Á jí wa ní òwúrọ̀, á sì ṣí wa létí láti gbọ́ gẹ́gẹ́ bí kí ni o, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, mo wá síwájú rẹ láti wá gbọ́ ọ̀rọ̀ rẹ. Tí Ọlọ́run bá ṣí wa létí, a mọ ohun tó yẹ ká ṣe. Tó bá ṣí wa ní ahọ́n, a mọ ọ̀rọ̀ tó yẹ ká sọ jáde. Níbi tó yẹ ká ti sọ̀rọ̀, àní sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa torí pé ọ̀ṣẹ́ ọ̀ṣí wa ní ahọ́n, ibi tó yẹ ká ti sọ̀rọ̀ wa láti sọ̀rọ̀ wa. Ṣùgbọ́n tó lóun bá fún wa ní ahọ́n akẹ́kọ̀ọ́, tó ṣí wa lójú, tó ṣí wa létí, ohun tó yẹ ká sọ la máa sọ, ohun tó yẹ ká wí la máa wí. Olúwa ṣí mi létí, ṣí mi létí, ṣí mi lójú, máa kọ́ mi gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Olúwa, mo fẹ́ kẹ́ máa jí mi lọ́wọ́ òwúrọ̀. Olúwa, máa ṣí mi létí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nínú ẹ̀kọ́ tí wọ́n kọ́ lọ́wọ́ ló bá. Olúwa ṣí mi létí, ṣí mi níyè, ṣí mi ní ahọ́n, ṣí mi níyè, kọ́ mi gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Jẹ́ kí n mọ bá ṣe ń lo ọ̀rọ̀ ní, jẹ́ kí n mọ bá ṣe ń lo ahọ́n mi lákòókò tó yẹ kí n lò ó. Má bàa ṣì lò ó. Máa kọ́ mi kí n mọ àkókò tó yẹ kí n lo ahọ́n mi, máa ṣí mi létí kí n máa gbọ́ ẹ bá ń bá mi sọ̀rọ̀, tẹ́ bá ń tọ́ mi sọ́nà. Ṣí mi níyè láti gbọ́ nígbà tẹ́ ń kọ́ mi. Mi ò fẹ́ jẹ́ òpè mọ́ níwájú èèyàn Ọlọ́run. Ṣí mi níyè láti mú ohun gbogbo. Ṣí mi létí láti máa gbọ́. Lójú láti máa rí nígbà tẹ́ bá ń bá mi sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yín. Jẹ́ kí yóò yí ọ̀rọ̀ rẹ kó yé mi tọmọtọmọ, tilétilé mi. Ṣí mi níyè ní gbogbo ọ̀nà. Kristi Olúwa wa. Amen. Ìyá ti gbàdúrà. Olúwa, bí mo ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ. Olúwa, ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa fi yé mi. Ṣí mi níyè láti mọ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Ṣí mi létí láti mọ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Ṣí mi lójú láti mọ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Jẹ́ á lo mẹ́tẹ̀ẹ̀ta: ojú, etí wa, ọkàn wa. Tí Ọlọ́run bá ṣí wa ní àwọn nǹkan mẹ́ta yẹn, a ní kàrọ̀ lọ lásán, àní gbọ́ lásán. Ohun tó lóun fẹ́ ká mọ̀ níbẹ̀, a máa gẹ̀tẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa ṣí mi létí láti rí, láti gbọ́ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ ní wákàtí. Ṣí mi lójú láti rí ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ.
Ṣí mi níyè láti gba ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ kí ó lè ṣe èso nínú ayé mi, gẹ́gẹ́ bí ẹ ṣe fún Màríà ní orí ọ̀fẹ́ yẹn. Ẹ fẹ́ mi náà lórí ọ̀fẹ́ yẹn. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, oore ọ̀fẹ́ tẹ́ fún Màríà tó fi wà ní tó wà níbi ẹ̀yìn ẹsẹ̀ yín, tó fi ní ìṣíníyè àti ìṣílójú àti ìṣílọ́kàn nínú ọ̀rọ̀ rẹ, Olúwa, ó náà lèmi náà ń béèrè. Ṣí mi létí láti máa mọ ìyanu, láti máa gbọ́ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Olúwa, ṣí mi lójú láti máa rí ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Olúwa, ṣí mi lọ́kàn láti máa mọ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Mi ò fẹ́ máa gbọ́rọ̀ ẹ lásán, mi ò fẹ́ kí n gbọ́rọ̀ ẹ lásán. Mo fẹ́ kí n máa gba agbára tó ń bẹ nínú ẹ̀. Mo fẹ́ máa gba ìyanu tó ń bẹ níbẹ̀. Mo fẹ́ máa gba ìṣeré tó ń bẹ nínú ẹ̀. Mo fẹ́ máa gbọ́ ẹ̀kọ́ tó ń bẹ nínú ẹ̀. Fúnra yín látòrí ìtẹ́ wá àti ẹnìkankan tó ń bẹ lórí prayer line tá a wá kẹ́kọ̀ọ́ ní wá jẹ̀yìn Ọlọ́run, ṣí wa létí, ṣí wa létí, ṣí wa lójú, ṣí wa níyè láti lè gba títóbi tó ń bẹ nínú ọ̀rọ̀ ẹ̀. Mi ò fẹ́ ká wá lásán, mi ò fẹ́ ká gbọ́rọ̀ ẹ̀ lásán. Mo dẹ̀ fẹ́ bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde kó bẹ̀rẹ̀ sí máa sèso nínú ayé wa, nínú ilé wa, kó sì máa bùkún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Torí pé ẹ sọ wípé ẹni tó bá wá sí abẹ́ ìyìn Ọlọ́run láti wá kẹ́kọ̀ọ́, á jẹ́ ẹyin ojú yín. Ìbùkún tó yẹ fún ẹyin ojú yín lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa máa ṣe fún wa. Bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ń jáde, Olúwa fi máa ṣàṣẹ ìyanu nínú ayé wa àti ilé wa. In the mighty name of Jesus Christ. Amen. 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 A ó kọrin yẹn. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé o. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ọba àwọn ọba. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé o. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ o. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé o. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ọba àwọn ọba. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni a gbẹ́kẹ̀lé o. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákà, mo fẹ́ kẹ́ kọ́ wa nínú ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín ni ìgbẹ́kẹ̀lé wa. Ọ̀rọ̀ yín ni agbára wa. Ọ̀rọ̀ yín ni ìdùnnú wa. Ọ̀rọ̀ yín ni ayọ̀ wa. Ẹ̀mí mọ́ látòrí tẹ̀ wá. Olúwa wá kọ́ wa. Adúpẹ́pẹ́ ti ṣe. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Mo kí wa káàbọ̀ sínú Bible study tòní. Ẹ̀kọ́ Bíbélì. Ẹ̀mí mọ́ fúnra á kọ́ wa látòrí tẹ̀. Ìbùkún tó wà ń bẹ, Olúwa dẹ̀ fi lé wa lọ́wọ́. In the name of Jesus Christ. Sísá Bímpé.
Yes, ma'am.
Jésù tẹ̀lé rán létí bí a ṣókí ọ bí ẹ̀kọ́ bí méjì tá a rí kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá ká tó tẹ̀síwájú lọ́sẹ̀. Torí
Ṣé mo join lọ́sẹ̀ mi ò ṣé mo join lọ́sẹ̀ tó kọjá? Mi ò tí.
Ẹ join.
Mo join. A sọ̀rọ̀ ní kí la sọ̀rọ̀ lé lórí again? Ah, jíjẹ́
A sọ̀rọ̀ lórí Genesis.
Ìwà kìíní ìrí Ọlọ́run, láti jẹ́ ìrí Ọlọ́run tí láti jẹ́ ìrí Ọlọ́run, àwọn èso ẹ̀mí mímọ́ mẹ́sàn-án ó ní láti máa farahàn nílé ayé wa. And then
Olúwa ràn ọ́ lọ́wọ́.
Àmín mà.
God bless you.
Amen.
Mo ní ọ̀sẹ̀ tó ẹ̀kọ́ tá a kọ́ kọjá nínú oṣù kan tó kọjá ní Genesis chapter 9 yẹn la sọ̀rọ̀ lórí bí Ọlọ́run ṣe súre fún ìdílé Noah àtòun àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n sì ṣe kí ni o, tó ń bí sí, tó ń pọ̀ sí. Àdẹ̀ sọ pé ká tó lè máa bí sí, ká tó lè máa pọ̀ sí, a gbọ́dọ̀ jẹ́ ìrì Ọlọ́run. Èso mẹ́sàn-án gbọ́dọ̀
Recording in progress.
Èso mẹ́sàn-án gbọ́dọ̀ wà. A gbọ́dọ̀ jẹ́ ìrì Ọlọ́run. Ìgbà ni Ọlọ́run lè ṣe kí ni o, ló lè ní àwọn èso yẹn lè fara nínú ayé wa. Ẹni tó bá dẹ̀ jẹ́ ìrì Ọlọ́run kò ń bẹ̀rù, kò ń jáyà. Òun lọ́lọ́run ṣe fún wa ní agbára. Tá a bá jẹ́ ìrì Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run dá, à ṣe kí ni o, àjọba lé wọn lórí.
Àjọba lórí gbogbo ohun tọ́lọ́run dá bẹ́tẹ́. Tó bá jẹ́rìí Ọlọ́run, kò lè jọba, kò lè gbádùn ayé yìí. No, àwọn ẹranko òkùnkùn yẹn ló máa ṣe kí ni o, ló máa dá ríyàn ríboríbo, èèyàn ní lè borí wọn. Èmi lédè tí èèyàn bá ti lè jẹ́rìí Ọlọ́run, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, èèyàn á borí ọ̀tá. Program wo la ṣe níjọ́ ìjọ Sunday náà ní lẹ́nìkan ń jẹ́rìí fún mi lánàá tó pè mí láti Nàìjíríà, tó ní bá ṣe parí program yẹn tán pé òun ò tí ì tó láti lọ sí ibi iṣẹ́, òun dẹ̀ sùn sórí iṣẹ́, ṣùgbọ́n orí iṣẹ́ tó ń sùn sí, bóun ṣe lálàá nìyẹn, lòun rí obìnrin kan tó àtọmọ kékeré tó gbé báàgì, bóun ṣe gbé báàgì, ó dẹ̀ gbé báàgì yẹn lọ́wọ́ òun. Ó lóun dẹ̀ lépa ẹ̀, ó lóun bá, ó lóun tẹ̀ wá ń wá kiri, òun wá rí onígbà tóun dẹ̀ bá, òun dẹ̀ dì mú pé kó gbé báàgì òun fóun. Ó ní òun mọ bí tí ọbẹ̀ yẹn ti wá. Ó lóun ṣàmì sọ pé òun du, òun gba agbára, òun gba ẹ̀tọ́ òun. Kí ló lè fún kó fi ní agbára yẹn? Ẹni tó ní ẹranko òkùnkùn ni, torí pé ó gba agbára Ọlọ́run, torí pé ó jẹ́rìí Ọlọ́run, òun ló fi ní agbára láti borí ẹranko òkùnkùn yẹn. Ìbá gba báàgì yẹn gbé lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ní ibi tó ṣẹ́gun yẹn, tó máa sùn padà, ló wá rí i pé báàgì òun, ó ní kọ́kọ́rọ́ yẹn òun tẹ̀ tí rí bó ṣe ń dán. Wọ́n ṣe dá padà fóun nìyẹn. Àwọn nǹkan tó ń gbà lọ ẹ̀tọ́ pé kò ṣẹ́gun agbára òkùnkùn yẹn, ẹ̀tọ́ ẹ̀tọ́ ń gbà kò ní ṣe kí ni o, kò ní rí gbà padà. Báwo la dẹ̀ ṣe lè ṣẹ́gun àwọn ọ̀tá ìdílé ìyá wa, ìdílé bàbá wa? A gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà nínú kí ni o, tó jẹ́ alágbára nínú Ọlọ́run. Nígbà tá a bá jẹ́ alágbára nínú Ọlọ́run la lè borí alágbára tó ṣe kí ni o, tó yí wa ká. La lè borí alágbára tó ń yọ wá lẹ́nu. Ìgbà la lè gbẹ̀san wa lára kí ni o, lára àwọn ọ̀tá wa. Ìgbà la lè borí àwọn ọ̀tá wa. A gbọ́dọ̀ jẹ́ èrè Ọlọ́run. Àwòrán Ọlọ́run la jẹ́, ṣùgbọ́n a nílò láti jẹ́ èrè Ọlọ́run. A nílò láti jẹ́ èrè Ọlọ́run ká lè ṣe kí ni o, ká lè borí àwọn alágbára tó yí wa ká. Tó náà ìwé mọ́, ó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Báwo la ṣe lè bí sí? Báwo la ṣe lè rẹ̀ sí? Báwo la ṣe lè máa gbádùn lórí ilẹ̀? Òun tá a bá jẹ́ èrè Ọlọ́run. Òun tá a bá jẹ́ èrè Ọlọ́run, òun la lè gbádùn ilé ayé yìí. Mo sì gbàdúrà agbára láti jẹ́ èrè Ọlọ́run, Olúwa fi fún wa lórúkọ Jésù. Agbára láti jẹ́ èrè Ọlọ́run, ẹ̀mí máa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Oore ọ̀fẹ́ láti jẹ́ èrè Ọlọ́run, Olúwa fi fún wa in the name of Jesus Christ. Ó sì sọ fún wa nígbà yẹn, ó ní ìgbà yẹn ni májẹ̀mú Ọlọ́run máa fà nínú ayé wa àti nínú ayé àmọ́ wa. Ó lómi yóò bá yín dá májẹ̀mú àti irú ọmọ wa àti ilé wa, á bá wa dá májẹ̀mú àìnípẹ̀kun. Mo máa ń sọ fún wa pé everywhere tá a bá dénú Bible, àwa ni Ọlọ́run ṣe kí ni o, àwa ni Ọlọ́run bá wí. Ẹ má jẹ́ a máa rò pé àwọn tó ti kọjá náà, àwa ni ìran náà tí ìwé mímọ́ ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí. A máa claim àwọn ọ̀rọ̀ yẹn sínú ayé wa. Ọlọ́run ti ṣèlérí pé ayé ò lè borí wa, ogun ayé ò lè borí wa, ọ̀tá ò lè borí wa, kíkún omi yẹn, àwọn agbára ọ̀tá ni kò lè ṣe kí ni o, wọn ò lè rí wa mú mọ́, wọn ò lè borí wa, because ẹni tó ń bẹ nínú ayé wa ṣe kí ni o, ó jẹ́ tó ń bẹ nínú ayé lọ. Gbogbo ọ̀nà tó ta fẹ́ gbà láti rí wa mú, wọn ò lè rí wa mú tá bá ti ṣe kí ni o, tá bá ti wà nú Kristi. Ẹ̀mí Ọlọ́run yẹn, tá bá ti wà nú Kristi, ọ̀tá lè ṣe kí ni o, kò lè rí wa mú. Mo sì gbàdúrà pé bọ́lá ń ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ọ̀tá ò ní rí wa mú tọmọtọmọ, tilétilé wa in the name of Jesus Christ.
Amen.
Nú Kristi nìkan ni agbára Ọlọ́run wà. Kò sóhunkóhun tọ́lọ́run dá nílé ayé, agbára láti jẹ̀gàba lé wọn lórí, ẹ̀mí máa gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ. Agbára láti jọba lórí wọn, ẹ̀mí máa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Ẹ bá wo ọbẹ̀ yẹn, a sọ̀rọ̀ lórí inú àgbogbo last time yẹn, májẹ̀mú yẹn dẹ̀ dúró lórí ayé ẹ̀, májẹ̀mú náà dẹ̀ máa fọhùn nínú ayé wa. Àwọn ọmọ mẹ́ta tó bí, Ọlọ́run sọ pé Ọlọ́run bùkún fún wọn, wọ́n tàn káàrí gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fáwọn náà lórúkọ Jésù nìyẹn. Ọlọ́run á sọ fún àwọn ọmọ wa, á sọ wọ́n di ẹni ọ̀tun in the name of Jesus Christ.
A fẹ́ lọ sínú ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ yìí. Ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ yìí la máa rí nínú Genesis chapter 10 yẹn. Bóyá ẹni tó bá ẹ jẹ́ ká ẹnìkan bá mi ka díẹ̀ náà, bí a lè ka 1 to 7 ká fi bára wa sọ̀rọ̀ ní Genesis chapter 10. Kẹ́nìkan bá a ṣe, a wà ní abẹ́ ẹ̀kọ́ Bíbélì. Kẹ́nìkan bá a ṣe, kó bá a kà, ká kẹ́kọ̀ọ́ díẹ̀ lórí ẹ̀, ohun tọ́lọ́run fẹ́ ká mọ̀.
And the Lord said unto Noah,
Yes, ma.
Come thou and all the house into the ark, for thee have I seen righteous before me in this generation.
No, chapter 10, mommy.
Oh, sorry. Mo rò pé ní chapter 7.
Chapter 10, ma.
Now these are the generation of the sons of Noah, Shem, Ham, and Japheth. And unto them were sons born after the flood. The sons of Japheth, Gomer and Magog and Madai and Japheth and Tubal and Meshech and Tiras. And the sons of Gomer, Ashkenaz and Rishad and Togarmah. And the sons of Japheth, Elisha and Tarshish, Kittim and Dodanim. By this were the eyes of the Gentiles divided in their lands, every one after his tongues, after their families in their nations. And the sons of Ham, Cush and Miriam and Phut and Canaan. And the sons of Cush, Seba and Havilah, and Sabta and Raamah and Sabteka, and the sons of Raamah, Sheba and Dedan.
Amen, ma. Thank you, Grandma. God bless you, ma.
Yes, Amen.
Báwo ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa ṣàlàyé fún ara díẹ̀díẹ̀ níbẹ̀. Mo dẹ̀ gbàdúrà bí Ọlọ́run ṣe tan ìran Nóà sí rere. Ọlọ́run náà tan ìran tiwa náà sí rere in the name of Jesus Christ.
Amen.
Ìran wa, ìran àwọn ọmọ ìran wa déran ìran ìran wọn á gbilẹ̀, wọ́n á dẹ̀ ṣe rere, wọ́n á dẹ̀ máa rántí wọn sí rere in the name of Jesus Christ.
Amen.
Torí pé à ń bẹ ní abẹ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run á mú májẹ̀mú ọ̀rọ̀ tó múṣẹ nínú ayé Nóà, á múṣẹ nínú ayé tiwa náà in the name of Jesus Christ.
Amen.
Oníran àwọn Nóà ni wọ̀nyí, ìran wọn ni wọ̀nyí: Sémù, Hámù àti Sáfẹ́tì, àti fún àwọn tí a bí, a sì bí ọmọ lẹ́yìn kíkún omi. Tẹ́ bá rí àwọn mẹ́ta yìí ní Nóà bí kán tó wọnú kíni o, kán tó wọnú kíkún omi. Lẹ́yìn ìgbà tán jáde kúrò nínú omi náà, wọ́n ti bí àwọn ọmọ mìíràn o, ṣùgbọ́n àwọn mẹ́ta iná bá wọn wọnú omi. Àwọn yìí pẹ̀lú kíni o, pẹ̀lú àwọn ìyàwó wọn. Àwọn náà gbilẹ̀, àwọn náà dín láti bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ìran yìí ló ṣe kíni o, ló kún lọ́wọ́ la lè máa rí kà nínú Báìbù. Tó bá jẹ́ àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìran Nóà mẹ́ta yìí, kò ní sí èèyàn kan wọn nínú ayé àbí tọ́lọ́run bá ṣe ti dálẹ̀. Ṣùgbọ́n àwọn mẹ́ta lọ́lọ́run ṣe kíni o, ló mú wọn gbilẹ̀ nínú ayé, ló mú wọn gbilẹ̀. Wọ́n láwọn ọmọ Lẹ́fàtì, Gómárì àti Mágógù, Mádíà àti Jáfẹ́nì àti Júbálì àti Mẹ́sákì àti Tírásì. Òun ni àwọn ọmọ kíni o, Jáfẹ́tì. Ó gbilẹ̀, ó pọ̀ sí i nínú ayé. Àwọn ọmọ ẹ̀ náà ti ń bímọ. Àwọn ọmọ ẹ̀ tó jẹ́ Gómà náà, Akẹ́sì, Ráfítì, ìyẹn náà ti ṣe kíni o, ó ti bímọ. Àwọn ọmọ ẹ̀ tí ó ti tẹ̀lé náà ti ṣe kíni o, wọ́n ti ka orúkọ àwọn ọmọ wọn. Tẹ́ pé ìlérí Ọlọ́run fèmà àtẹni pé ká máa ṣe kíni o, ká máa bí sí, ká máa pọ̀ sí. Tó bá wo chapter 9 yẹn, Ọlọ́run súre fún wọn. Ire yẹn dẹ̀ ṣe kíni o, ó wá sí ìmúṣẹ. Àwa náà dẹ̀ ní kíni o, àwa ní ìran Nóà ní àkókò, àwa nínú àkókò yìí. Ìrètí Ọlọ́run sún níbẹ̀ yẹn, ó wà fún àwa náà àtàwọn ọmọ wa.
Tani pé Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ ní ìwé mímọ́ pé kò sí àgàn nínú ilé òun. Ọlọ́run ò ní kí àwọn ọmọ Ọlọ́run ká yàgàn ohunkóhun nínú ohun rere gbogbo, nínú ìbùkún, nínú ìyanu, nínú ọmọ. A gbọ́dọ̀ ní ànító àtàníṣẹ́kù torí pé Ọlọ́run ti súre fún wa. That is why níbi ká bá ti rí pé a ti yàgàn kankan, ẹ jẹ́ á tètè sọ fọlọ́ kí ṣe gbẹ lọ́mọ. Nǹkan tó yẹ kó ní tó ní, ó yàgàn ẹ̀ nìyẹn. Wàá kọ́ máa wàá sọ fún Ọlọ́run, wàá play, wàá claim ẹ̀ níwájú Ọlọ́run pé Olúwa, ó ti súre fún mi pé màá ní ànító àtàníṣẹ́kù. Ọ̀rọ̀ tẹ́ Ọlọ́run bá dẹ̀ sọ kò lè lọ kó má ṣe kí ni o, kó má wá sí ìmúṣẹ. Fọláfọ̀ rẹ nínú ayé mi. Ṣọmọ ló ń retí ni, claim ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ̀yin lẹ ṣèlérí pé màmá bísà máa pọ̀ sí, ó dẹ̀ mú ìlérí ẹ̀ ṣẹ ní chapter 10 yìí. Àwa dẹ̀ ní ìran àkókò yìí. Àwa ní ìran náà tí a ṣe tọ́lọ́run fẹ́ ṣe kí ni o, tó fẹ́ fi yangàn. Ọlọ́run fẹ́ fi èmi àti ẹ̀yin yangàn. Ọlọ́run fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé yes, àwa ní ìran tóun ṣe kí ni o, tóun yànfẹ́ ní àkókò yìí. Ẹni tọ́lọ́run bá dẹ̀ yànfẹ́ kò ń ṣaláìní ohun tó dára. Ohunkóhun tó bá jẹ́ ìgbádùn nínú ayé yìí, ó wà fáwọn ọmọ Ọlọ́run. Ohunkóhun tọ́lọ́run dá sínú ayé yìí, ó wà fáwọn ọmọ Ọlọ́run. Tó náà ló ṣe sọ fún wa pé ohun gbogbo tọ́lọ́run dá, kí ló pé? Ó ní dáradára ni. Kò sí àṣànù nínú ohun gbogbo tọ́lọ́run dá, dáradára ni. That is why ohun dáadáa tọ́lọ́run dá yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ìpín mi àtẹ̀yin, ó gbọ́dọ̀ jẹ́ ìpín àwọn ọmọ wa, ó gbọ́dọ̀ jẹ́ ìpín ilé wa. Òun làwọn kọ́kọ́ já àìsàn kan wà nínú ayé wa, wọ́n sọ pé nǹkan bá gbọ́dọ̀ jẹ́ no. Èèyàn máa claim ẹ̀ pé Olúwa sọ pé gbogbo ohun tó ń dá dáradára ni. Kí láìsàn wá nínú ayé mi tí mi ò lè jẹ nǹkan báyìí, tí mi ò lè ṣe nǹkan báyìí? Ó yá, jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti claim ẹ̀, Ọlọ́run dẹ̀ máa fọlá fọ̀rẹ̀. Ó lóun gbé ọ̀rọ̀ ń ga ju orúkọ òun lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Òun la fi ń claim láti ṣe kí ni o, láti bọ́ kúrò lọ́wọ́ agbára tó ṣe kí ni o, tó lóun ò ní jẹ́ ká lọ. Ó ń sọ bẹ́ẹ̀, ó ní láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí láti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀. Ó lóun pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí kí ni o, gẹ́gẹ́ bí ohun tirẹ̀. Mọ́mì, dádì, tẹ́rí Táyé àti Kẹ́hìndé tó gba inú ìyá kan náà wáyé ní ọjọ́ kan ṣoṣo, ìpín tí oníkálukú yàtọ̀ síra wọn. Ìka orí kẹsí orí kẹsímà, ìpín tí Kẹ́hìndé yàtọ̀ sí Táyé, ìpín tí Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ọlọ́run ní ìpín fún oníkálukú. Bẹ́ẹ̀ síbi tó yẹ kẹ́lòmíràn kó ti claim ìbùkún yẹn, tó ti claim ìlérí yẹn, wọ́n á ti máa sunkún. A ní Ọlọ́run ò dá mi dáadáa. Bí sísá mi kan gbà kan, òun bó ṣe máa ń sọ ni, a ní òun rò pé bóyá Ọlọ́run ò lè gbàdúrà òun, òun ò tẹ̀wọ̀n pé Ọlọ́run lè gbàdúrà òun, òun ò lè. Sátánì dẹ̀ ni. Bẹ́ẹ̀ni wọ́n jẹ́ kó yé pé ọ̀rọ̀ tó ń sọ yìí, Sátánì ni. Òun pẹ̀lú mo ní Sátánì ni. Má sọ bẹ́ẹ̀ mọ́, tó bá ń sọ inú Sátánì máa máa dùn, á lóun ti borí. Á lóun ti borí, Sátánì máa máa jó ni, ìwádà máa sunkún. Bẹ́ẹ̀mi délé tó yí ọ̀rọ̀ ẹ padà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tòní. Ọlọ́run dẹ̀ ṣe ìjẹun gbogbo tó ń rò pé kò ṣeé ṣe. Ọlọ́run dẹ̀ ṣe jẹ́, ó dẹ̀ ṣeé ṣe. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, lára àwọn mẹ́mbà prayer line yìí ni, kí lọ́lọ́run ò lè ṣe lórí ọmọ ẹ̀, lórí iṣẹ́ ọkọ ẹ̀, lórí ayé ẹ̀, gbogbo nǹkan tó rò pé ó ti tán, Ọlọ́run dẹ̀ ṣe ń jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ni Ọlọ́run tó ń ṣe ohun gbogbo. Kìkì káwa ṣe kí ni o, ká mọ right wa. Mọ́mì, sísà, ṣá mọ right wa, ṣá mọ ẹ̀tọ́ wa níwájú Ọlọ́run. Ṣàwọn nǹkan kan tó ti máa ń dí ẹlòmíràn lọ́wọ́ láti lè claim ohun tó fẹ́ níwájú Ọlọ́run, ó ní ẹ̀ṣẹ̀. Sábà ti rìn déédéé níwájú Ọlọ́run àti claim ẹ̀tọ́ wa níwájú Ọlọ́run, kò ní ẹ wo orú ọmọ tó bá ṣe òbí tó dín ìdì kankan, kò ní lè lọ síwájú bàbá yẹn tàbí ìyá yẹn láti béèrè nǹkan tó fẹ́, torí pé ó ti ṣe òbí yẹn. Tó bá ń pè wọ́n máa sá sẹ́yìn.
Ṣùgbọ́n tó yẹ pé ọmọ tó bá yẹ pé kò ṣẹ̀ pẹ̀lú yẹ ní délé, tó bá ti pè báyìí, ó máa ṣe kí ni o? Ó máa dáhùn. Mummy, daddy, sister, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ẹkún Jeremiah chapter 3 yẹn, ó lóun wà ní òpópó, ó lóun wá ẹni tí ọkàn mi fẹ́, ó ní mi ò rí. Ó ní mo ti rìn lọ́gànjọ́ òru, mò ń wá ẹni tí ọkàn mi fẹ́, mi ò rí. Mo ti pa àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣó bá mi rí ẹni tí ọkàn mi fẹ́? Ó ní wọn ò rí. Kí ló fà á? Ní pé ẹ̀ṣẹ̀ ò jẹ́ ká gbóhùn Ọlọ́run nígbà tó bá ń pè wá. Ẹ̀ṣẹ̀ ò ń jẹ́ kẹ́lòmíràn lè wà níwájú Ọlọ́run láti sọ pé, "Bàbá, mo nídìí nǹkan báyìí, nǹkan báyìí tọ́ sí mi." That is why pé àwa èèyàn fẹ́ Ọlọ́run táwọn wá Ọlọ́run lórí òkè yìí, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa rìn nínú ìwà mímọ́ àti òdodo, ká lè ní ẹnu ọ̀rọ̀ láti ṣe kí ni o, láti lè béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ bàbá. Ọmọ ni wá, àyànfẹ́ ni wá. Ẹ̀sán gbogbo àtàbá ń wá sábẹ́ ẹ̀kọ́ Bíbélì yìí, á jẹ́ ẹyin ojú Ọlọ́run. Ọlọ́run kọ orúkọ wa sínú ìwé ìyè, torí pé Ọlọ́run máa ń ní dídùn sí àwọn tó ẹ gbọ́ nǹkan tó sọ fún Màtá àti Màríà nígbà tí Màtá lọ bá Màríà. Kí ni Màtá dẹ̀ ń ṣe? Oúnjẹ tí Jésù máa jẹ náà ló ń ṣe làálàá lé lórí o. Ó fẹ́ tẹ́ Jésù lọ́rùn pé kó lè jẹun o. Àkókò tá a kó jẹun, bó ṣe ń lọ sí kíṣìn ló ń ṣe lè ló ń palẹ̀ mọ́ kí lè lè neat. Gbogbo ìgbìyànjú ẹ̀ ni pé kó tẹ́ Jésù lọ́rùn. Ṣùgbọ́n kí ni Ọlọ́run nígbà tó clear tó blame ẹyin tó sọ fún Jésù pé kó tiẹ̀ sọ fún Màríà kó wá ràn òun lọ́wọ́? Jésù, kí ni Jésù sọ? Jésù ò sọ pé torí pé tòun ló ṣe ń ṣe làálàá kiri. Ó sọ fún yín pé ó ní, "Màtá, Màtá, Màtá, Màríà ti yan ipa rere tẹ́nikẹ́ni ò lè gbà lọ́wọ́ ẹ̀." Kì í ṣe ká lọ sílé ìjọsìn ló ṣe pàtàkì, kì í pé ká wà níwájú Ọlọ́run ló ṣe pàtàkì jù, kì í pé ká ṣe kí ni, ká dá ọrẹ, ká dá ìdá mẹ́wàá. Ẹlòmíràn tó bá ti ṣe gbogbo yẹn, ó ti tán. Kí ni ọkàn wa sí Ọlọ́run? Ṣé ọkàn wa ṣe déédéé láti bá Ọlọ́run rìn? Ṣé mọ̀ pé tí a bá ń ṣe gbogbo àwọn nǹkan yẹn, tí a bá jẹ́ kí ọkàn wa kó ṣe dé fún ọ níwájú Ọlọ́run, àwọn ìlérí tó yẹ ká gbà nínú ìbùkún yẹn, à lè rí gbà. Ẹlòmíràn lè máa ní, "Èè, mo dẹ̀ ń san ìdá mẹ́wàá mi, mo ń san ọrẹ wa." Ọkàn wo ló fi ń san fún Ọlọ́run? Mo dẹ̀ ń tọ́jú ìránṣẹ́ Ọlọ́run o. Ọkàn wo la ní pẹ̀lú Ọlọ́run? Tí ọkàn bá ti ṣe dé pẹ̀lú Ọlọ́run, a lè rí reply, a lè rí result immediately. Ohun tí ọkàn wa bá mọ́ pẹ̀lú Ọlọ́run, ohun tí tá bá jẹ́ mímọ́, ẹni tó bá jẹ́ mímọ́, oníta ló lè gòkè Olúwa lọ? Ó lẹ́ni tó bá ní ọwọ́ mímọ́ àti àyà fífún, tí ò gbọ́kàn ẹ̀ sókè sí asán. Ó ní òun, that is verse 5, Psalm 25 verse 5, ó ní òun nìkan ló lè rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run pé kò sí àyọkúrò nínú ẹ̀, kò sí àyọkúrò nínú ẹ̀. Ẹni tí ó sì ń bọ, tó sì ń bọ òrìṣà, tó sì ń sin ọlọ́run mìíràn, kò tẹ̀ nẹ́sẹ̀sì kó sọ pé òun fún Ọlọ́run ní kankan, torí pé kò lè rí result. Kì í ṣòro èpè, torí pé ọkàn Ọlọ́run tó fẹ́ fún ní result, ọkàn ò ṣe é dé pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tí ọkàn bá ṣe é dé pẹ̀lú Ọlọ́run, bá jẹ́ ₦1 lá fún Ọlọ́run, Ọlọ́run ń jẹ́ ẹnikẹ́ni ní gbèsè ohunkóhun. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, Róòmù 11:35, ó ní, "Ta ló ṣe fún mi tí mi ṣàní sọ padà fún? Kò sí." Olóṣùwọ̀n kíkún àmì pa àmì àkúnwọ́ sílẹ̀ ló máa fi ṣe kí ni o, ló máa fi san padà. That is Luke 6:38. O ò lè ṣe fún Ọlọ́run kọ́ lóun má sọ padà fún ẹ. No, kò possible. Ṣùgbọ́n kí ni ọkàn wa pẹ̀lú Ọlọ́run? Ẹ jẹ́ ká yí ọkàn wa wò, ẹ jẹ́ ká ṣe àtúnṣe ọkàn wa. Tí ọkàn wa bá ti ṣe é dé pẹ̀lú Ọlọ́run, ìmíràn pápá ní béèrè fúnra Ọlọ́run ló máa sọ pé, "Ah, nǹkan ìtọ́sọ́mọ yìí." Ẹ wo kí bàbá àti ìyá jáde lọ síta sí, kọ́ lọ síta, tó bá ń bọ̀, fúnra òbí ló máa rí nǹkan tó dáa láti rà wá fún àwọn ńlé. Ẹ̀sán lè ta ṣe jẹ́ níwájú Ọlọ́run. Tí ọkàn bá ṣe é dé pẹ̀lú Ọlọ́run, fúnra Ọlọ́run ló máa mọ nǹkan tó tọ́ sí wa ká tó pè é. Àti dá ó ní ká tó pè, òun ti gbọ́. Ó ní ká tó wo, òun ti ṣe kí ni, òun ti dá wa lóhùn. Ṣùgbọ́n kí ni nǹkan tó ń fà tá fi ń ké pé tó gbọ́ tiwa? Ẹ jẹ́ á yẹra wò, mummy, daddy, sister. Tí a bá ti lè jẹ́ kí ọkàn wa kó ṣe dé pẹ̀lú Ọlọ́run, bá ṣe ń béèrè lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa ṣe kí ni o, ó máa dáhùn.
Torí pé ẹyin ojú Ọlọ́run la jẹ́, torí pé ẹni bí ọkàn Ọlọ́run la jẹ́, torí pé àyànfẹ́ Ọlọ́run la jẹ́. Tó náà jẹ́ kí màá tẹ̀yìn ká jẹ́ kí ọkàn kó ṣe é dé pẹ̀lú Ọlọ́run. Ó ní ìran Nóà ti tán, ìran tiwa la ṣe, ìran tiwa lélẹ́yìí. Bí ìran Nóà ṣe tàn ká gbogbo àgbáyé, ìran tiwa náà gbọ́dọ̀ tàn sí rere. It's compulsory fún wa kí ìran tiwa náà kó tàn sí rere tá a bá ti jẹ́ ẹyin ojú Ọlọ́run. Májẹ̀mú Ọlọ́run ni, kò sí agbára náà tó lè yí padà. Kìkì káwa ṣe kí ni o, ká rìn déédéé pẹ̀lú Ọlọ́run. Ó ní àwọn náà lè rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ́wọ́ Psalm 24 verse 5, 4 and 5 yẹn. Òun ìgbà yẹn ló ṣe sọ ní verse 6 pé èèyàn ṣẹ̀ṣẹ̀ kí ni o, èèyàn á ké pe Ọlọ́run, èèyàn máa ké pe Ọlọ́run. Ìgbà yẹn ló máa sọ fún wa ní verse 7 yẹn pé ẹ gbórí sókè. Ó ní ìran alágbára, ìran lágbájá, ìgbà yẹn ló máa sọ pé ìran lágbájá ń ṣàfẹ́rẹ́ ẹ̀yìn Ọlọ́run. That is verse 6. 7 yẹn ló máa sọ pé ẹ gbórí sókè yẹn náà, gbé sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó ṣe kí ni o, kó wọnú ayé mi wá. Ṣùgbọ́n ta ni ọba ògo lè wọnú ayé ẹ̀? Àfi ọkàn tó bá jẹ́ mímọ́. Àfi ọkàn tó bá jẹ́ mímọ́ ni ọba ògo lè ṣe kí ni o, ló lè wọnú ayé ẹ̀. Ṣọ́kàn wa jẹ́ mímọ́ pẹ̀lú Ọlọ́run? Ṣé tá a bá pe ọba ògo pé ọba ògo wọnú ọkàn mi, wá máa gbénú ọkàn mi, tá a bá pe ọba ògo pé wá jọba nínú ọkàn mi, ṣé ó lè wọnú ọkàn wa lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ jẹ́ kíyèsí ara wa, mummy, daddy, sister. That is why a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lórí ìpìlẹ̀ wa all the time. Ẹ wo irú àdúrà tá a gbà fún àwọn alánà, a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ nínú ìpìlẹ̀ tiwa náà. Mo ti rí ẹ̀kọ́ kan lẹ́nu sister tí mò ń jẹ́rìí ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Ohun tó bá ti ń gbàdúrà fún àwọn ọmọ, ó lóun náà máa claim pé ọmọ lòun náà. Ó ní bóun ṣe ń gbà fún àwọn ọmọ lòun máa gbà fúnra òun. Ẹ wá wo ìran ìjìnlẹ̀ tọ́lọ́ fi ṣe kí ni o tó fi hàn. Ẹ jẹ́ kí èmi àtẹ̀yìn ká ṣe kí ni o, ká jẹ́ ẹyin ojú Ọlọ́run. Ìgbà ló máa ní ẹ gbórí sókè yẹn náà nà ká gbé sókè ilẹ̀kùn ayérayé. À á dè ní àkókò yẹn, ogun ọ̀run á bá wa dé. À á tú, Ọlọ́run á bá wa tú. À á pe Ọlọ́run yẹn sínú ayé wa, á dẹ̀ wọnú ayé wa. À á pè pé kó gbè wá níjà, á gbè wá níjà. Pé Olúwa ọmọ ogun o, dìde lọ sí ìdílé ìyá mi, ìdílé bàbá mi, jà fún mi. Ṣùgbọ́n tí ọkàn wa ò bá ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, tá a bá wà ní ìhà tí Ọlọ́run, tá a bá kàn ń pàṣẹ, ẹ̀mí ẹ̀ agbára máa ní ta ló fẹ́ sọ̀rọ̀? Ṣùgbọ́n tí a bá ti jẹ́ déédéé pẹ̀lú Ọlọ́run, immediately ogun àwọn ogun ọ̀run yẹn máa dìde, wọ́n máa jà fún wa. Tó bá rí pé àwọn áńgẹ́lì kan ó lálàá kan, àwọn nǹkan tó ń rí kò ṣe kí kò níṣẹ́gun, wàá claim ẹ̀, wàá ṣèjà àwọn áńgẹ́lì. Áńgẹ́lì yẹn wà fún wa, ẹ lè ṣèjà anytime. Èèyàn áńgẹ́lì tó ti gbàbọ̀dẹ̀ pẹ̀lú ogun tó ń jà mí, ó yẹ ṣíwọ́ iṣẹ́, mi ò fẹ́ rí mọ́. The next thing tá a máa ṣe láàrin ẹ̀ ni pé a máa ṣe kí ni o, a máa pe ogun ọ̀run yẹn pé kó ṣe kí ni o, kó sọ̀kalẹ̀ pẹ̀lú wa. A máa pe ogun ọ̀run yẹn pé kó ṣe kí ni o, kó darapọ̀ mọ́ wa. A pe ogun ọ̀run mìíràn padà bẹ́yìn ogun ọ̀run, ó yẹ sọ̀kalẹ̀, ó yẹ tẹ́ bá fẹ́ lẹ́ máa pè, ó yẹ sọ̀kalẹ̀. Mò ń fẹ́ yín ogun ọ̀run tuntun, ẹ darapọ̀ mọ́ mi. Ṣùgbọ́n tá a bá jẹ́ mímọ́, a lè pè wọ́n kó dá wa lóhùn. My dear sister and brother, ẹni tó ní ọwọ́ mímọ́ àtàyà fífún nìkan ló lè gòkè Olúwa lọ. Olálàá kìíní, ó ṣẹ́gun. Olálàá kejì, ó ṣẹ́gun. Olálàá kẹta, ó ṣẹ́gun. Pààrọ̀ àwọn áńgẹ́lì yẹn, wọ́n ti gbàbọ̀dẹ̀. Tí ọkàn wa bá ti ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, á pe àwọn mìíràn sọ̀kalẹ̀. Ó wà fún ọ láti ṣe ìránṣẹ́. Ẹ ṣí wọn lọ́wọ́ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ dẹ̀ pé áńgẹ́lì mìíràn kò ṣe kí ni o, kó darapọ̀ mọ́ ẹ, kó máa ṣọ́ àtọmọ ẹ. Mo sì gbàdúrà pàgbà láti jẹ́ mímọ́, láti lè máa control àwọn angel. Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí in the name of Jesus Christ.
Amen.
Áńgẹ́lì tó máa jà fún wa tó nígbàbọ̀dẹ̀ tiwa, ogun ọ̀ràn yàn tiwa in the name of Jesus Christ.
Amen.
Jagunjagun ló nílò ní pé wọ́n tó bá ti rìn nínú ìwà mímọ́, wàá pè wọ́n sọ̀kalẹ̀. Ẹ̀yin jagunjagun ọ̀run, ó yẹ sọ̀kalẹ̀, mo nílò yín. Ẹ̀yin tẹ́ wà tẹ́lẹ̀ tó bá ti gbàbọ̀dé, ṣíwọ́ iṣẹ́, mo pè yín níwọ̀ sọ̀kalẹ̀. Ẹ lọ jà fún mi, dílé ìyá mi, dílé bàbá mi, àwọn náà ń pè mí, àwọn náà ń pè ìṣẹ̀dá mi.
Ìdílé ọkọ mi náà ti ń pè ṣẹ̀dá mi ní jagunjagun ọ̀rẹ́ wọ ọbẹ̀ lọ. Ó yẹ ṣèdájọ́ gbóná fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá jẹ́ mímọ́, a lè control wọn torí pé mímọ́ ni wọ́n. Àwọn náà dẹ̀ gbọ́dọ̀ jẹ́ mímọ́. Mo ti sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run alààyè, agbára láti jẹ́ mímọ́, agbára láti jẹ́ mímọ́, láti lè jèrè ìbùkún mímọ́, láti lè jèrè májẹ̀mú mímọ́, lórúkọ Jésù, k'Olúwa kó sọ̀kalẹ̀ sínú ayé wa àti àwọn ọmọ wa àti ilé wa ní ìlọ́po ìlọ́po in the mighty name of Jesus Christ.
Amen.
Mo pa á láṣẹ ni o, àṣẹ oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́, agbára àtọrẹ ọ̀fẹ́ láti jẹ́ mímọ́ láti orí ìtẹ́ wá, kẹ́mi mọ́ kó sọ̀kalẹ̀ sínú ayé wa láti òní lọ in the name of Jesus Christ.
Amen.
Àwọn ìwà tó ìwà nínú ìpìlẹ̀ wa tí ò jẹ́ ká jẹ́ mímọ́, ọ̀run á fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò, á sì dáná sun wọ́n in the name of Jesus Christ. Amen. Praise the living Jesus. Àwa nínú àkókò yìí, àwa àti ilé wa, àwa àti ìdílé wa, bínú àṣẹ gbilẹ̀ tó bí ọmọ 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 ọmọ, dandan náà ní káwa náà ká ṣe kí ni o, ká gbilẹ̀ láti bímọ, láti ṣe kí àwọn ọmọ wa náà kó lè ṣe kí ni o, bíbí nìyá bí wa, dandan náà gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ bímọ. Àwọn ọmọ wa tó bímọ yẹn, a máa claim ẹ̀ pé Olúwa, bíbí nìyá tèmi bí mi, àwọn ọmọ mi gbọ́dọ̀ ṣe kí ni o, àwọn náà gbọ́dọ̀ lọ́mọ láyé. Simple. Mo dẹ̀ gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kọ́lọ́run kó gbóhùn wa, Olúwa gbà lọ́wọ́ wa in the name of Jesus Christ. Torí pé àwọn ìbùkún yìí wà fún àwọn tó ṣe kí ni o, tó ń jẹ́ mímọ́, tó sì gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, tó sì ń ṣe ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́ ní kí n sẹ́ndì láàárọ̀ yìí. Àwọn tó ń ṣe kí ni o, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run, ẹgbọ́n kan tó sọ fún wa nínú ìwé tí mo sẹ́ndì láàárọ̀, ó ní tí o bá fẹ́, tó bá gbọ́ràn, wá jèrè ilẹ̀ náà. Báwo la ṣe lè gbọ́, báwo la ṣe lè jèrè ilẹ̀ náà? Ohun tá a bá gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, tá a bá gbọ́ràn sí àwọn nǹkan tó lọ́n fẹ́ ká ṣe, tá a bá gbọ́ràn sí ìlérí Ọlọ́run. That is why ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tá a bá ń sẹ̀dẹ̀ every Tuesday, àwọn tá a bá ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn, tá a dẹ̀ wá sábẹ́ Bible study yìí, ah, mo fi dá wa lójú, ẹ̀mí mọ́ ṣe kí ni o, bá ṣe ń béèrè lọ́lọ́run máa dá wa lóhùn. Torí pé tá a bá gbogbo tá à ń gbàdúrà, kí là ń ṣe? À ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ṣùgbọ́n Bible study yìí pẹ̀lú ètí mo tọ́lọ̀ ní kí n máa sẹ́yìn láràárọ̀ ẹ̀ lọ́lọ́run ṣe kí ni o, ló ń bá wa sọ̀rọ̀. La fi jẹ́ àyànfẹ́ Ọlọ́run, la fi jẹ́ ẹ̀yin ojú Ọlọ́run. Mo sì gbàdúrà, Ọlọ́run fúnra ẹ̀ látọrí tẹ̀ wá, á wọnú ọkọ̀ wa, á sì sọ wá di ọmọ in the name of Jesus Christ. Lábàá wo verse 5 yẹn, ó látọ̀dọ̀ àwọn wọ̀nyí, láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí láti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn. Ẹ wo bí gbogbo wọn ṣe ń bímọ, bí àwọn ọmọ náà ṣe ń bímọ, láti ìran wọn ní gbogbo ìlú wà káàkiri. Wọ́n ń pín erékùṣù dá pé wọ́n ń pín gbogbo ìlú káàkiri, wọn ò dúró sójú kan torí pé wọ́n gbilẹ̀, wọn ò lè dúró sójú kan, ibi kan ò lè gbà wọ́n. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ayé tiwa náà, tí Ọlọ́run bá ti fọwọ́ kan ayé wa, tọ́lọ́run dáwọ́ lé ayé wa, á gbilẹ̀. Àmọ́ wa, èmi á wà ní South Africa, èmi á wà ní Nàìjíríà, èmi á wà ní London, èmi á wà ní Amẹ́ríkà. Wọn ò ní wà lójú kan torí pé a máa máa gbúrò wọn níbi rere káàkiri ni. Ó dẹ̀ ṣe máa rí fún wa nìyẹn in the name of Jesus Christ. Àwọn ọmọ wa gbilẹ̀. Àwọn ọmọ tó bá gbilẹ̀, tí ìlérí ò bá Ọlọ́run bá fà nínú ayé wọn, àwọn náà máa ń wà lójú kan nílé ìyá, ilé bàbá. Àkókò tó yẹ kán kúrò, wọn ò ní kúrò because wọn ò gbilẹ̀. Agbára kan dá wọn dúró sójú kan. Ọmọ tó yẹ kó lọ́kọ gbọ́dọ̀ lọ́kọ. Ọmọ tó yẹ kó ti ládàá gbọ́dọ̀ ládàá, gẹ́gẹ́ bí òwe Yorùbá. Ọmọ tó yẹ kó ti lọ́kọ tó lọ́kọ, tó ìwà nílé òbí, kò tí ì gbilẹ̀, ìdílé yẹn ò gbilẹ̀. Ẹni tó yẹ kó ti kọ́mọ tí tábìlì ẹ̀ka tó ti sọ ọmọ, ìdílé yẹn ò tí ì gbilẹ̀. Kí ló nílò láti ṣe? We need to claim the word of God. It's our heritage. Covenant Ọlọ́run la jẹ́. Àpótí ẹ̀rọ Ọlọ́run lèmi àti ẹ̀yin àtọmọ wa àtìlé wa jẹ́.
Then tá bá tẹ̀lé jẹ́ covenant Ọlọ́run, tá jẹ́ àpótí ẹ̀rí Ọlọ́run, àwọn ìbùkún tó ń bẹ níbẹ̀ jẹ́ tiwa. Kìkì ká ṣe kí ni o? Ká béèrè. Ẹ má jà kọ̀ jókòó ká máa sunkún pé Olúwa jẹ́ ló fẹ́ gbàdúrà. No, ọmọ ẹyin ojú Ọlọ́run lè máa tẹ̀ ń jẹ́. Ẹ jẹ́ bá bàbá wa sọ̀rọ̀. Nǹkan tó lè dí wa lọ́wọ́ ni mo lọ́lọ́run ti ní kí n sọ fún wa yẹn, òun ni láì jẹ́ mímọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ mímọ́, ó ti tán. Mo kàn fẹ́ kí eléyìí kó yẹ. Ẹ jẹ́ ká máa wá ìbàjẹ́ ìṣẹ́jú 10 every week, ká máa rán iná lọ sínú ìpìlẹ̀ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó yìí ń bẹ nínú ìpìlẹ̀ náà àti ẹ̀mí àtàwọn mi, inú Ọlọ́run lábẹ́ kọjá fọwọ́n tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ohun tó lè jẹ́ kí bá bàbá mi sọ̀rọ̀, tó lè jẹ́ kí n gba ìlérí Ọlọ́run, tó lè jẹ́ kí májẹ̀mú Ọlọ́run fúnra nínú ayé mi, iná là kọjá fọ́ tún ti gbòǹgbò tí gbòǹgbò. Èyí tí mo jogún lára ìyá, lára bàbá ni, nídìílé ìyá, ìdílé bàbá, wọn gbọ́dọ̀ bá mi rìn àjò. Tó bá ti sí ẹ̀ṣẹ̀ nínú ayé wa tó lè di wa lọ láti gba ìyanu, a gbọ́dọ̀ gbilẹ̀ tọmọtọmọ, tílétílé wa. Mo dẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, agbára láti gbilẹ̀ kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ.
Amen.
Ó ní wọ́n sì ṣe kí ni o? Ó ní gẹ́gẹ́ bí ó ní erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn ní orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù, Gúsì àti Músírámù àti Físì àti Kénáánì. Àwọn náà ṣe kí ni? Wọ́n ń gbilẹ̀. Àwọn ọmọ Kúsì, Sébà àti Áfílà àti Sébà àti Rámà àti Sẹ́tẹ́kà. Àti àwọn ọmọ Rámà, Sébà àti Dédánì. Àwọn náà ṣe kí ni? Wọ́n gbilẹ̀ sí another state. Kúsì sì bí Ríródù, òun sì bẹ̀rẹ̀ sí di alágbára ní ayé. Bí a bá ṣe ń gbilẹ̀ sí, tá à ń súnmọ́ Ọlọ́run, agbára Ọlọ́run yẹn á máa wọnú ayé wa, á di alágbára tí ọ̀tá kankan lè ṣe kí ni o, tó lè dojúkọ. Ta ló ní agbára tó ga jù gbogbo ayé? Bàbá wa ni. Àná dẹ̀ ní ẹ̀tọ́ láti ní agbára. Wọn ló ṣe sọ fún wa pé ó ní gbogbo agbára láyé àti lọ́run ló ń ṣe kí ni o, ló ń ti fi fún wa. Nígbà tó Ọlọ́run bá ti fún wa ní gbogbo agbára láyé àti lọ́run, kí la ti ń bẹ̀rù fún? Kí la ń jáyà fún? Bàbá ti lè ní mímọ́, ẹni tó jẹ́ mímọ́ nìkan ló lè lo agbára yẹn. Ẹni tó ń rìn nínú ìhà tí Ọlọ́run nìkan ló lè lo agbára yẹn. Ẹni tó ṣiyèméjì ló lè lo agbára yẹn. Ẹni tí ó ní ẹ̀mí ìgboyà ló lè lo agbára. Ẹlòmíràn tó bá fẹ́ dojúkọ Sàtánì, ẹ̀rù á sì máa bà á. Ìsọ̀lẹ̀ tó bá wo tó bá ń ṣe deliverance nínú ṣọ́ọ̀ṣì mìíràn báyìí, ẹni tó dúró gẹ́gẹ́ bí usher á ti máa sá, kò ní jẹ́ kí ẹni tó fẹ́ ṣubú yẹn kó ṣubú sóhun lára. Torí kí ni? Kò ní ìgboyà, kò tí ì gba agbára tó yẹ kó gbà láti ṣẹ́ fún Ọlọ́run. Kí ló dé ń fà á tó jẹ́ kẹ́lòmíràn gba agbára? Ìbẹ̀rù, ẹ̀ṣẹ̀, àìnígboyà. Ẹni tó bá jẹ́ ẹni tó wà ní ìhà tí Ọlọ́run, ẹ̀mí ìgboyà yẹn máa wà nínú ọkàn wa. Kò sí ẹni tó ní ìgboyà, ìgboyà yẹn ló máa ràn á lọ́wọ́. Tó bá ti ra mọ́tò, ìgboyà yẹn ló máa ràn á lọ́wọ́ láti lè ṣe kí ni o, láti wa mọ́tò yẹn. Ìgboyà ni. Ẹni tó ní ìgboyà kò lè wa mọ́tò nígboro. Wo brọ́dà tó ń jẹ́ ènìjọ́ Friday gbà ló ìra mọ́tò, ṣùgbọ́n ìgboyà tó níyẹn ló fi bọ́ sínú ẹ̀, tó fi ṣe kí ni o, tó fi ń wà á. Ìgboyà la nílò láti ṣe kí ni o, láti bọ́ lọ́rùn rẹ̀. Ẹni tó bẹ̀rù lè bọ́ lọ́rùn rìn. Wọ́n ti ní bá 2012 kan ní tí mo kọ́ra first car mi, bus. Ó dẹ̀ wà ń dẹ̀ fún dídí oṣù 6. Ìjọ kan náà, jọ Sunday, mo kò jí láàárọ̀ ọjọ́ mo ṣe gbàdúrà tó, mo ní kí ló dé? Mo dẹ̀ ra mọ́tò, kò kúrò lójú kan. Ẹ̀mí mọ́ wá kọ́ mi láti ẹyẹ Èkó AIT bí mo ṣe wà dé yẹn sí nìyẹn. Ó tún wá jẹ́ oníjíà ni. Gbàtí mo gbé lọ, mo rí wàhálà tó fún mi, mo tún padà délé, mo ní Olúwa, mi ò fẹ́ oníjíà, mo ń fẹ́ automatic. Mo dẹ̀ ní kọ́ ló bá mi tà kẹ́kẹ́, mo ní mò ń fẹ́ automatic, mi ò fẹ́ jíà mọ́, mi ò fẹ́ mọ́tò tí màá gbé sílẹ̀ sójú kan tí mi lè gbé jáde. Ó lóun dẹ̀ gbọ́. Nǹkan tí mo fẹ́ gangan ló dẹ̀ rà fún mi tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Kí lọ́lọ́run ò lè ṣe? Kìkì ká ṣe kí ni o, ká wà ní ìhà tiẹ̀. Kìkì ká jẹ́ ẹyin ojú ẹ̀. Kìkì ká jẹ́ àyànfẹ́ ẹ̀. Kò sí ẹgbọ́n Ọlọ́run ti fún wa ní agbára láti ṣe ohun gbogbo nínú Kristi tó fi agbára fún wa. Ọlọ́run yẹn fún wa ní agbára láti ṣe ohun gbogbo nínú Kristi tó fi agbára fún wa. Kìkì ká ṣe kí ni o, ká rìn nínú ìhà ti Ọlọ́run.
Mo sì gbàdúrà, tí a bá ti rìn ní ìhà tí Ọlọ́run tá à ń jẹ́ mímọ́, wọ ọ̀tá tó fẹ́ dojúkọ wá kàn fẹ́ máa fi ẹ̀mí wọn ṣòfò ni. Torí pé àwa kọ́ la ní ogun yẹn. Ogun náà, ogun kí ni o? Ogun Ọlọ́run ni. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà ni. Ó dẹ̀ máa gbà níjà lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀tá dẹ̀ máa blame ara wọn. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fún wa in the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Olóhùn ṣe olùgbójú ọdẹ níwájú. Ó ní kí sì bí Náódù, òun sì bẹ̀rẹ̀ sí í di alágbára ní ayé. Òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà ni a ṣe wí pé gẹ́gẹ́ bí Náódù, ògbójú ọdẹ níwájú kí ni? Níwájú Ọlọ́run, níwájú Olúwa. Kí lọ́nà tọ́lọ́run náà bá ti gbé wa wọ̀, tó ti ta jẹ́ àyànfẹ́ Ọlọ́run, tí Ọlọ́run tí bá jẹ̀wọ́ Ọlọ́run ti fà nínú ayé wa, kí lọ́lọ́run fẹ́ ká ṣe? Ó fẹ́ ká náà ká ní ìgboyà, ká ní agbára láti polongo Ọlọ́run, láti jèrè ọkàn fún Ọlọ́run, láti wá jẹ́ kó mọ̀ pé yes, lóòótọ́ à ń sọ Ọlọ́run àlàyé rẹ̀, ìyanu ń bẹ níbẹ̀. Ọlọ́run gbọ́dọ̀ fi ayé wa, ìṣe wa, ohun ìní wa láti ṣe kí ni o, láti fi jèrè ọkàn fún Ọlọ́run. Ìdí tí Ọlọ́run fi sọ wá dá lágbára, ìdí tí Ọlọ́run fi sẹ́mi àtẹ̀yìn dá lágbára, ìdí tí Ọlọ́run fi gbé agbára wọ̀ wá, òun láti jèrè ọkàn fún Ọlọ́run. Kí pé ká gba agbára ká jókòó sílé, ká má lè fi jèrè ọkàn fún Ọlọ́run. Kí pé ká gba agbára pẹ̀lú ẹ̀bùn ká má lè lò ó. Ọlọ́run fún èmi àti ẹ ní ẹ̀bùn àti agbára láti ṣe kí ni o, láti fi jèrè ọkàn fún Ọlọ́run. Ìdí tọ́lọ́run fi gbé gbogbo agbára wọ̀ wá nìyẹn. Ìdí tọ́lọ́run fi fún wa ní agbára nìyẹn. Ọlọ́run tó bá rí ìgbàlà kó ṣe kí ni o, kó dìde fún ìgbàlà ẹlòmíràn. Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run tá a máa fi dìde fún ìgbàlà ẹlòmíràn, tá a máa fi jẹ́ alágbára nínú Kristi, Ọlọ́run á gbé agbára náà wọ̀ wá in the name of Jesus Christ. Tó náà níwọ̀nba ibi tá a ṣe torí àkókò wa, a máa dúró níbi tá a dé yìí. Mo dẹ̀ gbàdúrà pé ìtakọ́ yìí, Ọlọ́run á fi yé wa, á sèso nínú ayé wa láti òní lọ. Agbára tó máa fi jẹ́ mímọ́, táwọn ọgbọ̀n máa fi jà fún wa lójú olójàlá, Olúwa gbé wọ̀ wá. Ẹ̀tọ́ wa oníṣẹ́ gbà mọ́ láti òní lọ. Àṣẹ tá máa fi máa ṣẹ́gun sẹ́ lójú olójàlá táwa àtọmọ kó wọnú ayé wa lọ. Áńgẹ́lì tó bá ti gbàbọ̀dẹ̀ tì wá, kọ́lọ́run kó ṣéǹjì ẹ̀ fún wa lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ó ti dára fún wa o. Ayọ̀ wa ti kún lórúkọ Jésù. Ẹ jẹ́ á yọ fóònù wa kúrò nínú mute o. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ abẹ́ ẹ̀kọ́ Bíbélì la wà o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ohun tá a ti kọ́ láì àfikún. Báyìí, gbogbo nǹkan tá a ti gbọ́ àti gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n àfikún, mo fẹ́ ká fi àfikún sí i, àfikún àwọn nǹkan tá a ti gbọ́ yìí. Àwọn tá a wà ní online, tá a wà lórí fóònù náà, a lè sọ̀rọ̀ jáde o. Àfikún, tá a bá ti rí ohun tó tá a ṣe, kí ni tá a fẹ́ fi kún? Olùkọ́ náà ní gbogbo wa, àti olùkọ́ àtolùsọ, gbogbo wa ní olùkọ́ níwájú Ọlọ́run. Sísá Ṣeun, Sísá Ṣeun, yọra ẹ kúrò nínú sókè.
Yes, ma.
Yọ̀ọ́yá, kí ni àwọn nǹkan tí àfikún tẹ́ fẹ́ fi kún fún wa?
Actually, mo dé late now.
Dájú wọn kan tó bá ṣì gbọ́.
Yes. So, and Bible need to as many as those received him, he gave them power to become sons and daughters of God. Iye àwọn tó gbàgbọ́, fún wọn ní agbára láti jẹ́ ọmọ Ọlọ́run.
láti jẹ́ ọmọ Ọlọ́run.
So, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, as children of God, we have some rights before God. And we should be able to claim our rights before God. It is only when we have a right standing with God, that's when we can go boldly to the throne of grace láti béèrè fáwọn right yẹn lọ́wọ́ Ọlọ́run. So, but if we are but tá bá ní àwọn some hidden things, secret things, kò ní jẹ́ kí a ní boldness láti lọ bá Ọlọ́run in prayers. So it is only when we have make our ways right before God, that is when we have the boldness to go to Him as a father. And
Bible ní as many as those that comes to him, he will no in no likewise cast away. Even if we have hidden or secret sin, we can always still go back to God as our Father. And ó wà níbẹ̀ láti gbà wá padà sí ọ̀dọ̀ ẹ̀ as that prodigal son. Kò ní ta wá nù.
Àkóńtàyọ̀nù.
Bẹ́ẹ̀ ni, so nǹkan tí mo bring, tí mo mú jáde níbẹ̀ ni.
Thank you. God bless you.
Amen.
More anointing in Jesus' name.
Amen.
Deborah.
Yes, ma.
Ẹ̀yà àfikún, gbogbo aláwà lábẹ́ ẹ̀kọ́ Bíbélì.
Yes, ma. Praise the Lord.
Hallelujah.
Hallelujah. So, nǹkan tí mo learn ní ìrọ̀lẹ́ yìí ni pé ká má, God has not given us the spirit of fear, but of power, of love and of a sound mind. Pé ká má bẹ̀rù, ká dẹ̀ máa tún máa gbàgbọ́ nínú Ọlọ́run náà, ká má bẹ̀rù rárá, pé we should be bold in every circumstances, every situation we find ourselves, because we are children of a king. We are a child of the Most High God. So ẹ dẹ̀ tún ní pé ká tún kúrò nínú ẹ̀ṣẹ̀, pé ẹ̀ṣẹ̀ ló máa ń destroy a lot of things. Ó máa àwọn nǹkan tó Ọlọ́run ti ní fún wa, téèyàn bá dẹ́ṣẹ̀, ó máa ń bàjẹ́ ni, ó dẹ̀ máa ń tarí àdúrà sẹ́yìn ni. So that's what I learned. Praise the Lord.
God bless you.
Amen.
Ẹ àwọn mìíràn tá wà nínú fóònù, kí ni àwọn nǹkan tá a lè fi kún, àfikún tàbí ìbéèrè? Tá bá ní ìbéèrè, ẹ jẹ́ béèrè o. Tá bá ní ìbéèrè, ẹ jẹ́ béèrè o.
Amen. Yes, you can send.
Hello, ma.
Hello, ma.
Hello, ma.
Hello, ma.
Mo ní ìbéèrè, ma.
Yes, ma, ń gbọ́ yín, ma.
A ó ṣe game kan, wọ́n wá ní kó máa pledge.
Yes, ma.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, mà? Wọ́n wá ní kó máa pledge. Wọ́n ti sọ lórí platform yẹn pé pledge yẹn kó má kọjá 10,000. The least is 5,000, the highest is 10,000. Ṣé ẹ̀ ń gbọ́, mà?
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó wá open account, ó ní kó máa san pledge yẹn síbẹ̀. So àwọn míì wá ń san 20,000, 25,000. So èèyàn kan wá kọ sórí platform yẹn pé èyí tá a pledge ni kí wọ́n sọ náà, kó má distract àwọn èèyàn. Tí ó ti yé yín? Pé Pledge yẹn ló yẹ pé kọjá kọ́kọ́ sọ ṣe mọ̀, wọ́n tó wá san 20, 25, tó ṣàṣọ jù bẹ́ẹ̀ lọ, àwọn yẹn wá ń bínú pé àwọn abẹ́tà kúrò lórí platform yẹn ni.
Ó yé mi.
So èmi láti máa ṣàlàyé fún ọ pé ẹ ní láti bínú. So ṣé yé yín? Mo wá wò pé ṣé right thing lọ ṣe yẹn ni, torí kò yé mi.
Praise God. Sister Bímpé.
Ma?
Ẹ gbọ́ question yẹn.
Jẹ́ kí n ronú sí.
Kò ronú sí kẹ̀, ṣó ṣàgbọ́? Ẹ yá dáhùn, class la wà. Ẹ̀yà mummy.
Nítorí
Ẹ́? Wọ́n ní ṣe yẹn?
kò fi bẹ́ẹ̀ clear sí mi dáadáa.
Ẹ́?
Nítorí kò fi bẹ́ẹ̀ clear sí mi dáadáa.
Mummy, ṣé ṣọ́ọ̀ṣì náà ti claim náà ti ṣe pledge yẹn àbí game náà pè?
Game lọ ṣe, kì í ṣe ṣọ́ọ̀ṣì.
Ah, ah, ṣọ́ọ̀ṣì kì í ṣe game, kì í ṣe ṣọ́ọ̀ṣì.
Kì í ṣe ṣọ́ọ̀ṣì o.
Ah, ìyẹn nìkan ni èmi ò lè tó wá pé game yẹn, mi ò lè rí kankan sọ sórí game bẹ́ẹ̀. Tó wá pé ṣọ́ọ̀ṣì ni, ẹ wo, tó wá pé ṣọ́ọ̀ṣì náà ṣe sí Ọlọ́run pàápàá, ẹlòmíràn máa ń san ìdá, ó máa ń san ìdá 10 ju oye tó yẹ kó san fún ìdá 10. Tó wá pé ṣọ́ọ̀ṣì ni, ẹlòmíràn kò ń san ẹ̀sálẹ̀ 10%, ẹlòmíràn ń san more than 10%, ẹlòmíràn ń san 20%, 30%. Ó ní wọn pé bóun bá ṣe sọ fún Ọlọ́run, lọ́lọ́run máa ṣe kí ni o, ló máa ṣe dá padà fún mi.
More than the pledge.
Bẹ́ẹ̀ tí eléyìí tó yẹ pé ti ṣe ti another one tí kì í ṣe ti ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n máa fẹ́ rò pé àwọn tó ń ní àwọn yẹn fẹ́ fi ṣe kí ni o, wọn kì í pé bóyá wọ́n fẹ́ san padà fún wọn. Àwọn tó ń ní kó má bàa sọ pé àwọn tó ń ní báwọn ò ṣe kí ni o, báwọn máa ronú bóyá nǹkan tó ṣe. Àwọn ọmọ tó ń pariwo, ẹjọ́ ẹ bá dáhùn dúró. Bóyá nǹkan tó ń ṣe kí ni wọ́n ṣe sọ pé kó ń stop àwọn tó ń ṣe kí ni, tó ń fi ètò pọ̀ sílẹ̀, torí pé tó ẹ pé game ni, àwọn kan tó náà lè máa ronú.
Òun náà ṣe sọ bẹ́ẹ̀ fún wọn. Yín ò nídìí kan bínú, torí game ní nǹkan tó bá dẹ̀ pè ní game náà gbọ́dọ̀ ṣe kí ni o, náà gbọ́dọ̀ dúró lé lórí. Ṣùgbọ́n tó yẹ pé ilé Ọlọ́run ni, bí èèyàn bá ṣe fi sílẹ̀ ilé Ọlọ́run ló máa ṣe kí ni o, ló máa ṣe gba reward. Ṣe rí difference tó wà ń bẹ̀ mọ́? Láìpẹ́ ilé Ọlọ́run ni. Ẹ wo ẹlòmíràn bẹ́ẹ̀ yẹn, bóyá Pásítọ̀ Adébóyè náà ni mo gbọ́ lẹ́nu ẹ̀, kò ń san 10% o, 90% ló máa ń san. 90%, wọn á mú 10% business ẹ̀ lọ́wọ́, á san 90%. Wọn ní Ọlọ́run bùkún tó bẹ́ẹ̀ gẹ́, ó lọ bá Pásítọ̀ Adébóyè pé owó yìí ti pọ̀ jù, pé tó náà kọ́ bọ̀ ikọ́ náà láìpẹ́ kọ́ yẹyẹ tọ́lọ́run fóun ti tó. Ọlọ́run dẹ̀ sọ pé tó bá ṣì ń continue láti máa sọ owó tó ń san yẹn, òun ṣì máa continue láti bùkún. Ẹni tí èèyàn bá dòwò pọ̀, tó yẹ pé Ọlọ́run náà bá dòwò pọ̀, Ọlọ́run ṣetán láti dá padà ní ìlọ́po. Ṣùgbọ́n tó yẹ pé game láàárín àwọn ọ̀rẹ́ sọ̀rẹ́, ó máa mú àwọn tó ń ní, ó máa mú wọn ronú. Láti sọ àná ṣe ní kó stop ẹ̀.
Okay, ma.
Nǹkan tó ń ṣe ní kó stop ẹ̀ ní kò nídìí kan bínú. Ẹlòmíràn tó lọ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ fi ṣe ìgbéraga, wọn dẹ̀ fẹ́ kí ẹnikẹ́ni kó ṣe kí ni o, kó wà nínú ìrònú. Nǹkan tó ń ṣe sọ pé kó stop ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó yẹ pé ilé Ọlọ́run lẹ ṣe sínsìn, wọn ò lè mọ nǹkan tẹ́ fún Ọlọ́run. Nǹkan tí táyé fún Ọlọ́run, kò sẹ́ni tó lè mọ̀. Ọlọ́run lẹ fún, Ọlọ́run yẹn ló dẹ̀ máa ṣe kí ni o, ló máa san padà fún yín. Ṣáàárín ẹ ti yé yín mà? Mọ́mì, ṣé ó ti yé yín mà?
Ó ti yé mi mà, ẹ ṣé mà.
Yes ma. Àbí a ní àní tó ní àfikún pẹ̀lú? Sísá Bímpé.
Má
Ní àfikún.
Lórí Bible study wa.
Ní Bible study ẹ̀.
Topic tá a mú lesson láti Genesis chapter 10 verse 1 to 7.
Bẹ́ẹ̀ni.
A rí tí Ọlọ́run ṣe ìbùkún ìran Noah.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ṣàlàyé fún wa wípé àwa ní wípé tá bá wà, tá bá ṣe ní déédéé pẹ̀lú Ọlọ́run, gbogbo ìbùkún iná lọ́lọ́run máa ṣe fún wa. Wípé ọkàn wa ní láti ṣe déédéé pẹ̀lú Ọlọ́run láti rí àwọn ìlérí ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Tí ọkàn wa bá ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run á fúnra rẹ̀ lọ́lọ́run máa ṣe ohun tí ó tọ́ fún wa. Ẹ dẹ̀ tí wá sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀, wípé tí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé wa, ó máa ń jẹ́ kí àwọn ìbùkún yẹn kó jìnnà, bíi pé ó máa ń fari sẹ́yìn. So a ní láti wà ní déédéé pẹ̀lú Ọlọ́run. Ká dẹ̀ tún jẹ́ ẹyin ojú Ọlọ́run, because tá a bá jẹ́ ẹyin ojú Ọlọ́run, kò sí nǹkan tọ́lọ́run tó lè ṣe fún wa gẹ́gẹ́ bí àyànfẹ́ ẹ̀.
Olúwa ràn án lọ́wọ́. It is well with you. God bless you.
Amen.
Sísá Rẹ̀mí.
Yes, Mommy.
Jẹ́ ní àfikún àbẹ ní ìbéèrè?
Yes, Mommy. Nothing much. They've all said all that I needed to say. Ma'am, for this day. Ma'am. Hello, Mommy. Can you hear me, ma'am?
Ẹ mo ń gbọ́ yín sí, mi ò gbọ́ yín tẹ́lẹ̀.
Hello, Mommy.
Yes.
Okay. But we should just be right standing with God. And the sin does not allow us to enjoy the benefit of the blessings of God. Ma'am.
Olúwa ràn án lọ́wọ́. Gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, bí àgbọ̀rọ̀ ara wọn ní tá bá ti lè ní right, tá bá jẹ́ mímọ́, ta ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, a lè ṣe kí ni? A lè jẹ àǹfààní ẹ̀mí mímọ́. Mo dẹ̀ gbàdúrà agbára láti ní ìbáṣepọ̀ pẹ̀lú tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, Olúwa fi fún wa. A fẹ́ lọ gbàdúrà. Mọ́mì Bọ́lájí, àbẹ́ ní nǹkan sọ sí mà? Mọ́mì Bọ́lájí. Mọ́mì Elizabeth Bọ́lájí. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ẹ Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó sì wà nínú ayé mi tó jẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, tó lè jẹ́ kí ọ̀tá tí máa ṣe kí ni o kó máa jẹ gàba lé mi lórí. Olúwa, la iná Ọlọ́run láyé mi kọjá fáwọn tún ti gbòǹgbò tí gbòǹgbò. Bá ṣe máa sọ nìyẹn, bá ṣe gbà fún àmọ́ ẹlànà náà la ṣe máa gbà. Iná Ọlọ́run la ìpìlẹ̀ ayé mi kọjá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n lè claim right mi wájú Ọlọ́run, tí èṣù fi ń fẹjọ́ mi sọ ní kò tọ́ sí mi láti gba ire, kò tọ́ sí mi láti gba ìbùkún, kò tọ́ sí mi láti bọ́. Ah, iná Ọlọ́run la ayé mi kọjá, la ayé mi kọjá, fá gbogbo ẹ̀ṣẹ̀ tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, tábàárẹ̀ ẹ̀ṣẹ̀ tó sì ń bẹ nínú ìpìlẹ̀ mi, tó ń bẹ ní ìpìlẹ̀ àwọn ọmọ mi, tó lè fẹ́ dí mi lọ́wọ́ láti claim right níwájú Ọlọ́run, èyí tí mo jogún lára ìyá, lára bàbá ni, táwọn ọmọ mi jogún lára òbí ni, iná Ọlọ́run la ìpìlẹ̀ mi àtàwọn ọmọ mi kọjá. Iná Ọlọ́run là kọjá, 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 là kọjá. Iná ẹ̀mí mímọ́ la ìpìlẹ̀ mi àtàwọn ọmọ mi kọjá. Fá gbogbo ẹ̀ṣẹ̀ àjogúnbá, fá tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ kí ní right níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tó lè máa sọ pé ire ò tọ́ sí mi, ẹ̀ṣẹ̀ tó lè máa fẹjọ́ mi sùn níwájú olóore, ó yẹ gbàdúrà yẹn. Iná Ọlọ́run là á kọjá, fàwọn tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ó lọ fàtú, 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 fàtú. Ẹ jẹ́ á sọ fún ọlọ́ ẹ̀ṣẹ̀ tó ń takò wá níwájú olóore, ẹ̀ṣẹ̀ tó ń takò wá níwájú aláàánú, iná Ọlọ́run láyé wa kọjá. Fàtú tí gbòǹgbò tí gbòǹgbò, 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 fàtú, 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 fàtú. Makauri kasiri kauri kazandaka esari kuri kashimaka pakuri kasari kauri kasa pakuri kashi sari kuri kashima kauri kasari kauri kazandaka puri kasari kauri kazandaka kuri kashima. Iná Ọlọ́run ó yá máa jọ nínú ìpìlẹ̀ wa, nínú ìpìlẹ̀ wa, nínú ìpìlẹ̀ ọmọ mi, ọmọ ọkọ máa yá mọ́. Iná Ọlọ́run la ìpìlẹ̀ wa kọjá. Gbogbo agbára tó dúró sínú ìpìlẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ àjogúnbá, gbogbo ẹ̀ṣẹ̀ àjogúnbá tó ń dúró, tó ń takò mí lórí tàṣeyọrí, tó ní ire ò tọ́ sí mi, tó ní kò tọ́ sí àmọ́ mi, tó jẹ́ Olúwa, ẹ̀jẹ̀ Jésù la ìpìlẹ̀ mi kọjá. Fọ́tú tí gbòǹgbò tí gbòǹgbò, fọ́tú nínú ìpìlẹ̀ ayé àmọ́ mi, fọ́tú nínú mi àtẹ̀jẹ̀ mi, màkàórí kàṣíntàkà sàríkúrí kàṣímà nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, fọ́tú, fọ́tú, fọ́tú. Ẹ jẹ́ á béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ mímọ́. Ó yá, ẹ jẹ́ á máa béèrè fún ẹ̀jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Mo fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ẹlẹ́dàá mi. Ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ mímọ́ kí lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run mi. Ó yẹ gbàdúrà yẹn. Ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ mímọ́ kí lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ mímọ́ kí lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ẹlẹ́dàá mi. Ẹ̀jẹ̀ Jésù fọ ìpìlẹ̀ mi àtàwọn ọmọ mímọ́, ọmọ ọmọ ọkọ máa ya mọ́mọ́. Ó yẹ ẹ̀fọ́ mọ́, ó yẹ ẹ̀fọ́ mọ́ kí lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́, kí lè jèrè lẹ̀ náà, kí lè má gbilẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa fọ́ mọ́. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ wá sọ fún Olúwa, agbára tí màá fi ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín, tí màá fi jèrè lẹ̀ náà, tí màá ta mọ́ máa gbilẹ̀, tóun rere tẹ ní fún mi, gbogbo májẹ̀mú tẹ ní fún mi tó máa fi wá sí ìmúṣẹ fún mi àtàwọn mi, Olúwa, gbé agbára náà wọ̀ mí. Jẹ́ kí ní ìbáṣepọ̀. Bàbá ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, á jèrè ilẹ̀ náà, á gbilẹ̀, á ní fàlàfíà lògbà, á fàlàfíà lògbà. Sorry, by the mighty name of Jesus, á fàlàfíà lògbà, á ní fàìsàn lògbà, ìsíríkà oríkà, á ní ṣaláìní ohun tó dára, á ní yàgò ohun rere. A bá ti lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, bí Màríà ṣe ní ìbáṣepọ̀ tímọ́ pẹ̀lú Ọlọ́run. Olúwa, mo fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Mo fẹ́ jẹ́ ẹyin ojú yín tọmọtọmọ tilétilé mi, kí lè jèrè ilẹ̀ náà, kí lè máa gbilẹ̀ sí tọmọtọmọ tilétilé. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín àtẹ̀yìn àbámọ́ mi, kí lè jèrè ilẹ̀ náà, káwọn májẹ̀mú tẹ́lẹ̀ fún mi kó lè wá sí ìmúṣẹ nínú ilé mi, kí lè máa gbilẹ̀ tọmọtọmọ tilétilé mi, kọ́tà kó má ṣe lágbára lórí ìdílé mi, kọ́tà kó má ṣe takò mí nínú oríta ṣerere mi, kọ́tà má ṣe fi ire mi àtàmọ́ mi ṣàpínlẹ̀. Olúwa, mú mi ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Ọlọ́run májẹ̀mú, mú mi ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín.
Olóore ọ̀fẹ́, mú mi ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Mo fẹ́ jèrè ilẹ̀ náà. Mo fẹ́ jèrè ilẹ̀ náà. Mo fẹ́ gbilẹ̀ tọmọtọmọ, tilétilé mi.
Tọmọtọmọ, tilétilé.
Tilétilé mi, mo fẹ́ gbilẹ̀ bí Nóà ṣe gbilẹ̀ mi nínú àkókò yìí. Mo fẹ́ gbilẹ̀. Sọ mí dálágbára, sọ fún Ọlọ́run, sí ẹ̀mí àtọmọ mi dálágbára nínú yín láti jèrè ẹ̀yin Ọlọ́run, láti lè polongo yín, láti lè wá sọ fún àwọn pé ẹ wá wo ohun tí Jésù ṣe nínú ayé mi. Olúwa, sọ mí dálágbára nínú yín. Olúwa, sọ àwọn ọmọ mi dálágbára. Agbára tá a máa fi borí gbogbo alágbára tó yí wa ká, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa, ẹ jẹ́ á béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ṣeun báyìí fún mi. Ó yẹ ẹ jẹ́ á béèrè. Olúwa, agbára láti jà lágbára, agbára láti jẹ́ ohun tẹ̀yìn Ọlọ́run ní kí wá ṣe lórí ìlàlàyé tọmọtọmọ. Olúwa gbé wọ̀ mí. Agbára yìí mo nílò. Olúwa, kún mi fún agbára, agbára tí ń gbilẹ̀ lórí ìlàlàyé. Olúwa gbé wọ̀ mí. Olúwa, sọ mí dálágbára, sọ ilé mi dálágbára, sọ ìpè mi dálágbára. Wọ̀ mí ní agbára ọ̀run. Olúwa, kún mi fún agbára. Màsíríkà oríkà símà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà ẹ̀yọ̀ kan yìí. Bàbá tẹ pé ẹ̀ ń lálàá àṣẹgun lójú, mo fẹ́ kó gbàdúrà dáadáa. Ẹ̀yin áńgẹ́lì tọ́lọ́run yóò tì mí tẹ́ ti gbà bọ̀dẹ̀ pẹ̀lú mi, pẹ̀lú àwọn ọmọ mi, ẹ ṣíwọ́ iṣẹ́. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ti gbà bọ̀dẹ̀ tì mí, ẹ ṣíwọ́ iṣẹ́. Mi ò fẹ́, mi ò fẹ́ yín, ẹ má bá mi rìn àjò mọ́. Ẹ ṣíwọ́ iṣẹ́ nínú ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi. Ó yẹ ẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ti gbà bọ̀dẹ̀ tì mí, tẹ́ ti gbàgbọ́ tí ta mọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ṣíwọ́ iṣẹ́. Báyìí áńgẹ́lì tó máa bá yín rìn, tó máa ṣẹ́gun yín lójú oorun, tó dẹ̀ máa wò yín, ó ti gbà bọ̀dẹ̀ nìyẹn. Ẹ sọ pé kó ṣíwọ́ iṣẹ́. Ìsíríkà oríkà símà. Áńgẹ́lì tó máa bá yín rìn, tó máa gbaṣọ lára yín, tó dẹ̀ máa wò yín. No, ẹ sọ pé kó ṣíwọ́ iṣẹ́. Màkà oríkà síntàkà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tó ẹ̀ ń bá mi rìn àjò mi, tó ẹ̀ ń bá ọmọ mi rìn àjò tó ti gbà bọ̀dẹ̀, ó yẹ ṣíwọ́ iṣẹ́, ẹ má bá mi rìn àjò mọ́. Ó yẹ ṣíwọ́ iṣẹ́ kúrò nínú ayé mi, nínú ayé àmọ́ mi, in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà síbẹ̀. Ẹ̀yin áńgẹ́lì tó ẹ̀ ń bá mi rìn àjò, tó ń fi ẹ̀tọ́ mi dùn mí, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ ṣíwọ́ iṣẹ́, mi ò fẹ́ nínú ayé mi mọ́. Múríkà sáríkà oríkà santa kóríkà ṣíma sáríkà oríkà santa ká esiri kúríkà ṣíma ká oríkà santa kóríkà ṣíma. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á béèrè fún áńgẹ́lì ọ̀tún. Ẹ̀yin áńgẹ́lì olùrànlọ́wọ́ ọ̀tún, ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi, sínú ayé mi àtàmọ́ mi. Ẹ̀yin áńgẹ́lì tí ń gbé níjà, ẹ̀yin áńgẹ́lì tí ń jà fúnni, ẹ̀yin áńgẹ́lì tí ń fi re ayọ̀ àlàáfíà wá mi kiri, ó yá, tẹ́ ń gba ẹ̀tọ́ mi fún mi níbikíbi tó yá sí, ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi ní ìlọ́po ìlọ́po. Ẹ sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí máa jíṣẹ́ ayọ̀ fún mi tọmọtọmọ láti òní lọ. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ máa jà fún mi lójú olójàlá, tẹ́ máa jà fún àmọ́ mi nínú ìwọlé, nínú ìjáde wa, ó yẹ ẹ sọ̀kalẹ̀ ní ìlọ́po nínú ayé wa. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú paláṣẹ ni. Ẹ̀yin áńgẹ́lì, torí pé ìwé mọ́ sọ pé ẹ jẹ́ ìránṣẹ́ fún mi, tó náà mo ṣe pé ń sọ̀kalẹ̀. Ẹ̀yin áńgẹ́lì ọ̀tún, ẹ sọ̀kalẹ̀ lọ́tún sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ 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 ayé ọmọ, sínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ sọ̀kalẹ̀ lọ́tún, ẹ máa jíṣẹ́ ayọ̀ fún wa, ẹ máa jà fún wa, ẹ máa gbè wá níjà, ẹ máa gbẹ̀tọ́ wá fún wa. Ẹ̀yin áńgẹ́lì ìwòsàn, ẹ̀yin áńgẹ́lì ìrànlọ́wọ́, ẹ̀yin áńgẹ́lì àánú, ẹ̀yin áńgẹ́lì ìgbéni níjà, ó yẹ ẹ sọ̀kalẹ̀, ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa rìn àjò mi, ẹ bá ọmọ mi rìn àjò wọn, ẹ bá àwọn ọkọ ọmọ ayá wọn rìn àjò wọn. Áńgẹ́lì tó bá máa jà fún wa lójú olójà, ó yẹ ẹ sọ̀kalẹ̀. Màkàóríkà ìsíríkúríkà ṣìmà ìsíríkúríkà ṣìmà káóríkà símà. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń pínra àtànúdà, ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lọ́tún. Tẹ́fẹ́ fún mi ní rí ọdún, ó yẹ ẹ sọ̀kalẹ̀ sínú ayé, ẹ sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ mi. Yes, ìsíríkà orí. Áńgẹ́lì tẹ́ máa gbẹ̀tọ́ mi fún mi níbi tó há sí, ẹ sọ̀kalẹ̀. Áńgẹ́lì tẹ́ máa darapọ̀ mọ́ mi tí ò ní tó ta ò ní ráyè láti gbọ́ ohunkóhun lọ́wọ́ mi mọ́, ó yẹ ẹ sọ̀kalẹ̀ lọ́tún sínú ayé mi, sínú ayé ẹnìkọ̀ọ̀kan, sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ já béèrè fún jagunjagun ọ̀run o. Ẹ̀yin jagunjagun ọ̀run o, tẹ́ bá máa jà fún mi, ó yẹ ẹ darapọ̀ mọ́ ìrìn àjò mi láti ìṣẹ́jú ìlọ. Ẹ béèrè, ẹ̀yin áńgẹ́lì jagunjagun ọ̀run o, jagunjagun ọ̀run o, jagunjagun ọ̀run o, ó yẹ ẹ sọ̀kalẹ̀. Ẹ darapọ̀ mọ́ ìrìn àjò mi, ẹ darapọ̀ mọ́ ìrìn àjò ọmọ mi, ẹ darapọ̀ mọ́ ìrìn àjò ọmọ nǹkan máa yá mọ́, ẹ darapọ̀ mọ́ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yìí láti òní lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá gbé mi, ó yẹ jagunjagun, ẹ máa fi wọ́n ṣòfò dànù. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ yọ mí lẹ́nu, yà mọ́ mi lẹ́nu, yọ iṣẹ́ ìránṣẹ́ lẹ́nu lójú olójú àlá, ó yẹ ẹ pa wọ́n kúrò lórí àlàyé.
Ìsìríkà oríkà sátàkà. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ di ayọ̀ mi lọ́wọ́, tó fẹ́ di ayọ̀ ọmọ mi lọ́wọ́, tó fẹ́ di ayọ̀ iṣẹ́ ẹ̀yin jagunjagun ẹ pa wọ́n kúrò lórí àlàyé.
Àwọn tó fẹ́ tí ọmọ mi lé lọ́wọ́. Ẹ pa wọn
Ìsìríkà oríkà sátàkà oríkà ṣímà ká oríkà símà.
Ẹ pa wọn kúrò lórílẹ̀-èdè yìí, gbogbo tó máa dé lọ́wọ́.
Ẹ̀yin agbára tẹ́lẹ̀ jagunjagun ọ̀run, gbogbo ẹgbẹ́ tó fẹ́ takò mí ní lóríta ìṣeré mi, lóríta ìṣeré ọmọ mi, tó fẹ́ takò mí lóríta ayọ̀ mi, ẹ̀yin jagunjagun ọ̀run, ẹ kọlù wọ́n, ẹ pa wọ́n run kúrò lórí àlàyé.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ kọlù wọn.
Ẹ̀yin jagunjagun ọ̀run ò talẹ́ náà tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ ẹ̀, ẹ gbàdúrà. Ta lẹni náà tó jókòó sórí ẹ̀tọ́ mi? Ta ló ń fi ẹ̀tọ́ mi dùn mí? Ta ló jókòó sórí ẹ̀tọ́ ọmọ mi? Jagunjagun ọ̀run, ẹ wọ ọbẹ̀ lẹ lọ gbà jáde fún mi, ẹ gbẹ̀tọ́ mi fún mi, ẹ gbẹ̀tọ́ ọmọ mi fún mi. Ẹ gbẹ̀tọ́ àwọn iṣẹ́ ìránṣẹ́, gbogbo ẹ̀tọ́ iṣẹ́ ìránṣẹ́ ó lẹ lọ gbà jáde wí síríkà oríkà sàǹdàkà.
Ẹ̀tọ́ mi fún mi ẹlẹ́dàá.
Ọlọ́run Olúwa, torí pé mo wà lábẹ́ ẹ̀kọ́ yín, àwọn tí màá fi ṣọdún, Olúwa fún mi ní ohun ọdún. Olúwa ṣọdún fún mi, ṣílẹ̀kùn ohun ọdún fún mi, ṣílẹ̀kùn ayọ̀ fún mi, ṣílẹ̀kùn àlàáfíà fún mi. Òyà ẹbẹ̀ sì máa bọ́ lọ́run sọ̀rọ̀ tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, torí pé mo bẹ lábẹ́ ọ̀rọ̀ rẹ, akọ́ pé orun ọ̀rọ̀ rẹ mú wa lára dá. Olúwa, mú mi lára dá nínú ẹ̀mí, nínú ara, tọmọtọmọ, tilétilé mi. Mú mi gbilẹ̀ tọmọtọmọ, tilétilé mi, jẹ́ ká máa tàn káàrí gbogbo àgbáyé sí rere, sí àlàáfíà, sí ìyanu. Ṣé ìránṣẹ́ ẹgbẹ́rún Olúwa máa tàn káàrí gbogbo àgbáyé in the mighty name of Father and Holy Spirit. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Fire.
Amen.
Àdúrà wa ti gbà.
Àmín Jésù.
Lórúkọ tí bàbá, àdúrà wa ti gbà. Lórúkọ tí ọmọ, àdúrà wa ti gbà. Lórúkọ tí Ẹ̀mí mímọ́, àdúrà wa ti gbà.
Àmín Jésù. Àmín Jésù.
A ṣe wí létí Ọlọ́run yẹn gangan, k'Olúwa kó ṣe é fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ìpìlẹ̀ wa tó ń fi ẹjọ́ wa sùn kó àtàwọn àtọmọ, k'Olúwa kó fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Àmín Jésù.
K'Olúwa kó dáná sun in the name of Jesus Christ. Agbára ìwà mímọ́, agbára ìwà mímọ́, agbára ìwà mímọ́, k'Olúwa kó gbé wọ̀ wá àtàwọn àtọmọ in the name of Jesus Christ. Gbogbo áńgẹ́lì tó ti gbàbọ̀dè tiwa, ẹ̀mí mímọ́, ó yẹ máa ṣẹ́ǹjẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Áńgẹ́lì ọ̀tún, áńgẹ́lì tuntun tó bá máa gbè wá níjà, tó bá máa jíṣẹ́ ayọ̀ fún wa, ó yẹ sọ̀kalẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Áńgẹ́lì ayọ̀, áńgẹ́lì ìwòsàn, áńgẹ́lì ìrànlọ́wọ́, áńgẹ́lì àánú, áńgẹ́lì gbé níjà, ó yẹ sọ̀kalẹ̀ sínú ayé wa lọ́tún in the name of Jesus Christ. Ẹ̀yin jagunjagun ọ̀run o, ẹ̀yin jagunjagun ọ̀run o, ẹ̀yin jagunjagun ọ̀run o, mo pè é sọ̀kalẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan, ó yẹ máa jà fún wa ní 24/7.
Àmín.
Lójú ogun wa, lójú àlá wa, ó yẹ máa jà fún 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 wa. Mo pa á láṣẹ ni láti òní lọ, gbogbo àwa tá à ń bẹ lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tá yìí máa gbọ́ ni, tá ti ń gbọ́ ni. Àwọn jagunjagun tó máa jà fún wa lójú olójàlá tá máa fi máa ṣẹ́gun tó tí ọ̀tá ò ní ṣẹ́gun wa mọ́, kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ.
Jésù. Àmín Jésù.
Agbára ṣẹ́gun kó wọnú ayé wa lọ. Gbogbo èrò òdà láòdì tá ti lá torí pé a wà lábẹ́ ẹ̀kọ́ yìí, torí pé à ń gbọ́ ẹ̀kọ́ yìí, ẹ̀jẹ̀ Jésù kó ṣì dànù nínú ayé wa. Iná orí pẹpẹ kó gbà láòdì ròdì nínú ayé wa. Ẹ ó yá, ẹ̀jẹ̀ Jésù ó yá máa pọ̀rọ̀ ẹ̀, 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 pọ̀rọ̀ ẹ̀. Gbogbo èrò rere, àlá rere tá ti lá kó máa wá sí ìmúṣẹ. In the name of Father and Son and Holy Spirit. Ọlọ́run kó ṣọdún fún wa o. Ẹ̀mí mọ́ ṣí ọ̀rọ̀ tí kò wá o. Gbé ìrànlọ́wọ́ dìde fún wa. Ìyanu, ìyanu yà wá wò ó. Kí ọ̀sẹ̀ tó fi parí, Olúwa fi bá ayé wa wò in the name of Jesus.
Amen. Amen.
Ìyanu yà wá wò kọ́sẹ̀ tó parí, kọ́lọ́ kó fi bẹ̀ ìdílé wa wò in the name of Jesus.
Amen.
Ẹ̀yin tẹ́ ń bẹ ní ìdùbúlẹ̀ àìsàn, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ gba ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run fún ọmọ rere, àbí Nóà ṣe tàn ẹ́ náà, ó yẹ ẹgbẹ́ ọmọ yín kẹ́ náà máa tàn sí rere in the name of Jesus Christ. Àwọn tá a nílò agbára Ọlọ́run, agbára Ọlọ́run yẹ kó wọnú ayé wa lọ́tún in the name of Jesus Christ. Ọlọ́run àbọ̀nilẹ̀ Góṣẹ́nì, ó yẹ dáàbò bo ẹnìkọ̀ọ̀kan wá in the name of Jesus Christ. Ẹ̀yin tá a retí lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀, lẹ́tà iṣẹ́ rere kó lọ kó fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Ọ̀kà orí kẹsìmà, ẹ̀yin tẹ́ wà nínú oyún, ó yẹ ẹ máa sọ̀ láyọ̀ tàlàáfíà in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tí ọ̀tá ń dá lẹ́jọ́ nínú ẹ̀mí, nínú ara, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ tú ẹjọ́ yẹn ká in the name of Jesus Christ. Ẹ̀yin ogun, ó yẹ tú ká in the name of Jesus Christ. Gbogbo ẹjọ́ náà mọ̀dí tó ń dá wa nínú ẹ̀mí, nínú ara ni, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ tú ká in the name of Jesus Christ. Gbogbo ogun àkóbá Àdábá níwájú wa, níwájú àmọ́ wa, níwájú ilé wa, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ túká in the name of Jesus Christ. Ẹ̀mí mọ́ dá wa láre torí pa wà lábẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ yín, àtàwọn àtọmọ wa. Olúwa dá wa láre, Olúwa dá wa láre, Olúwa dá wa láre. Láti òní lọ, abẹ́sìmọ́ alálàá ṣẹ́gun
Amen.
àti àti
Àmín. Amen. Amen.
Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Amen.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Praise God.
Jésù. Hallelujah.
Our Lord is good.
All the time.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ papọ̀, ká má gbàgbé agbára Ọlọ́run lọ́la. Bá ṣe gba ọ̀rọ̀ Ọlọ́run yìí náà, ká wá gba agbára Ọlọ́run lọ́la. Títà máa fi ṣe flyer wa jáde, ẹ jẹ́ ká yìí máa tẹ̀lé wọn bá sáà tí mò ń send, tá à ń send every week. Ọ̀sẹ̀ náà ni, by the grace of God, à ní flyer tuntun lórúkọ Jésù.
Amen.
Ẹ jẹ́ ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ọmọ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí balẹ̀ bí àdàbà, ọmọ wa pé ó sì jìbò wá, ó pa aláyà tọkàn mọ́ ọkàn ẹni tó sinmi lé Olúwa. Àmín. Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé gbogbo, a sì máa gbé Olúwa láyé àti láéláé.
Àmín.
Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á ka àkọmọ̀nà wa. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àti èmi àti ilé mi. Àkókò ire mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi. Torí àkókò ojúrere nítòótọ́ àkókò náà ti dé.
Torí àkókò
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi. Torí àkókò ojúrere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Amen, amen, amen. Jesus. Praise God.
Hallelujah.
Praise the living Jesus. Ẹ jẹ́ ká hallelujah mẹ́ta pinlẹ̀ fún bàbá, ọmọ àti ẹ̀mí mọ́ fún ẹ̀kọ́ tó ń kọ́ wa tó dẹ̀ yé wa, tá dẹ̀ get, tá dẹ̀ gba ìbùkún lábẹ́.
Hallelujah.
Praise God.
Hallelujah.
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 Hallelujah. Our Lord is good.
All the time.
Thank you. God bless you.